Ṣọ́ni tí kì í ṣẹ̀jẹ̀.
Oko nìyẹn.
Òkòkò kì í kù kókó má rí náà òbò.
Láíláí.
Ìṣọ̀lá, bó bá sèmi ni o máa rí.
Èmi ni o.
Àìrí mi kò má lè sùn. Kò má lè sùn bí akọ pẹ́pẹ́yẹ.
Àhá. Òrìṣà tí ń lo òkú kan ò sí lẹ́yìn oko.
Ìṣọ̀lá, ó yá, tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá, ó yá, tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́. Ojú olóko làgbàdo sì ń gbó. Òbò mi lódó tó fi kọ ọ̀rọ̀ jọ. Òbò yìí lódó ló fi gba kókó. Òun lódó tó fi gba adé ọba. Èmi alárèrè lọ́ọ̀dẹ ọkọ ò máa gbóúnjẹ lásìkò, máa tún pọ́kọ̀lé. Balẹ̀balẹ̀ máa kàtọ̀ sókè. Máa finú ṣoyún, máa ṣàbíyamọ, máa fọkọ lọ́mú, máa fọmú fọ́mọ, máa tọ́jú ilé, máa tọ́jú ẹbí. Èmi mo ṣẹ́gun sí èmi la jẹ́. Gbogbo iṣẹ́ o bá fokó rẹ̀ ṣe o, òbò èmi Àmínà ló máa jẹ́.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. To all my fans.
Ìṣọ̀lá, ó yá, tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́. Ìṣọ̀lá, ó yá, tẹ́tí kò gbọ́. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́. Iṣẹ́ oko ṣe òbò ní fíìsì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́. Láìsí fọkànbalẹ̀ kò sí lọ síwájú, láìsí inú dídùn oko ò lè gbérí. Máa tọkọ lẹ́yìn láti ṣàṣeyege, ẹ̀rù ò bà mí ò, mi ò yọ sọ. Gbogbo ọkọ lè jù máa lo gírísì, gbógun bí ìtẹ̀sí mi ò ṣojo rí. Máa tọkọ lẹ́yìn láti kéré oko, máa tọkọ lẹ́yìn láti kéré òbò. Ṣé kò yẹ kí n jèrè ọkọ o? Iṣẹ́ oko ṣe òbò ní fìísì. Gbogbo iṣẹ́ oko rẹ̀ bá ti ṣe, òbò èmi Àmínà ló máa jẹ́.
Gbogbo iṣẹ́ oko ọkọ yín bá ti ṣe, òbò yín lá jẹ́ o. Ẹ bà. Bẹ́ẹ̀ni.
Ilé Amẹ́ríkà, mo ra lé sí Dubai, ilé ní Canada, mo ra lé ralẹ̀ sí Naija, mo rọkọ̀ bọ̀gìnì, mo rọkọ̀ òfurufú.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú déédéé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú ojúlọ́nà fún ètò bàbá ètò, ètò tó gbé ètò mi, ètò tó borí ètò. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Ẹkùn ọkọ òkè erin lákàtàbù, ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ẹ bí ìbà yẹn ṣe máa lọ lénìí nìyẹn, torí pé ewúrẹ́ tó wọlé tí ò kágò, ó dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ò kágò, ó dẹran àmúso. Kémi má bá dẹran àmúso. Ẹ má bínú pé ẹ rí mi láti jọ gbogbo àwọn tó bá ń kàwé nílùú yẹn mọ̀ pé kò easy. Mo ń ṣe research kan lọ́wọ́ and it's gonna take me to write essay of 4,000 words, so kò ó easy kí n má sọ mí. So mo really busy. Anybody tó bá ní question tó bá máa bí mi nísìn, ó lè bí mi before the end of this program tí bá ti sọ nǹkan tá fẹ́ sọ lẹ́yìn. Otherwise, tẹ́ bá máa pè mí láti béèrè question lọ́wọ́ mi, ẹ máa sanwó fún mi ni. Orí platform yìí free ni. You can ask me any question you want to ask me, and if I have answer to your question, definitely màá dá yín lóhùn. Èyí tí mi ò bá dẹ̀ lè dáhùn, máa jẹ́ kẹ́ mọ̀. But after this platform, because mo ń ṣe iṣẹ́ tèmi lọ́wọ́ lọ́nà ẹ̀ náà ni mo ń ṣe iṣẹ́ studio, nínú ẹ̀ náà ni mo ń ṣe iṣẹ́ oríkì tí mo fẹ́ bá àwọn èèyàn ṣe. So I have a lot lọ́wọ́ mi tó kún ọwọ́ mi. Tó bá ti mọ̀ pé o ní question tó fẹ́ bí mi, bí mi lórí ìkànnì yìí. Tó o bá ti ní bí mi, sanwó fún mi kó tó bí mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ mú ẹjọ́ wá bá mi, tẹ́ ẹ̀ bá ti lè supply number the other person tó, ẹ má tiẹ̀ bother at all. And orí ọ̀rọ̀ case pẹ̀lú mi, for now mo ti close ẹ̀. Ẹ rí pé mo ti gba owó tí àwọn, ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ sanwó. I'm tempted, mo máa wà tempted láti publish gbogbo orúkọ yín. So ẹni tí ò bá tó bá mọ̀ pé òun sanwó fún mi tí orúkọ òun ò sí ń bẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kó get in touch. Only one person mo fìpò sanwó sí Nàìjíríà, Mojísọ́lá, ó san 20,000. Any other person bá ti sanwó tí mi ò mọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Gbogbo àwọn tó ti sanwó so far, máa publish orúkọ wọn. Ẹ má bínú, ṣan láàrin ajé ní mú ní pẹkọrọ. Owó tí ò dẹ̀ kọ́, tí ò ralẹ̀.
Kò kọ́lé. Ọlọ́run jọ má fún wa ní orúkọ tí ò kì í ṣe títí wa. Àánú ni mo ṣe, Ọlọ́run má jẹ́ ń jẹ̀bi. Mo ti pọ́ ọmọ yẹn lánàá, mo try láti fẹ́ send owó yẹn sí bẹ́ẹ̀, mi ò mọ kíní ó ṣẹ̀ send àwọn nǹkan míì sí mi lénìí ni. So mi ì ní solicit fún owó mọ́ níbi tó dé yìí. Case yẹn ti wà lọ́wọ́ ibi tó yẹ kó wà, but àwọn mo máa publish àwọn tó ń sanwó, máa publish wọn sórí page mi. Ẹni tí ò bá ti rórúkọ ẹ̀ ń bẹ̀, jọ ké gbàǹjarè síta, má bò mí o, sọ wípé ó fún mi lówó, o ò rí orúkọ ẹ níbẹ̀ o. And bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sọ náà ni mò ń screenshot ẹ̀, ni mò ń send ẹ̀ sí ọmọ yẹn. Gbogbo àwọn tó ń sanwó ni mò ń screenshot, mò ń send sọmọ yẹn. Gbogbo wọn wọ́n ṣe ń sọ ni mò ń screenshot, ni mò ń send sọmọ yẹn. And ẹ̀yin tí ọ̀pọ̀lọpọ̀ tó sanwó gan, wọ́n san, wọ́n já commission lórí ẹ̀ torí pé ẹ fi ṣe owó ọjà, ẹ fi ṣe family and friend. Tẹ bá fẹ́ sanwó, tẹ fẹ́ fún yàn nǹkan, family and friend ẹ máa fi ṣe. So ení a máa sọ̀rọ̀ lórí okó dídó after ìbímọ or okó dídó after tá bá ti pẹ́ nílé ọkọ. Then mo tún máa sọ ọ̀rọ̀ again lórí díẹ̀ ọ̀rọ̀ lórí masturbation. Mo dẹ̀ máa sọ díẹ̀ ọ̀rọ̀ lórí bá ṣe ń mu okó. Àwọn question, àwọn nǹkan tẹ́ ẹ̀ rí mi tí mò ń sọ, àwọn question táwọn èèyàn ń gbé padà wá bá mi tí mi ò dá wọn lóhùn directly ni òun ni mo wá sọ for the benefit of all now, so that nobody will come again to ask me such question. Tó bá ti wá bí mi fún ẹ personally, you have to pay me. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí masturbation. Mo sọ fún yín, religion apart, ẹni tó bá ti jẹ́ pé religious fanatic, don't come on my platform. Mo ń sọ̀rọ̀ fún yín scientifically. I'm talking to you as an intellectual. I'm saying to you what the book says. Òun náà ni wípé masturbation, any angle tó fi lè get ara ẹ sílẹ̀, any angle tó fi lè get ara ẹ down sexually is allowed. Either o fẹ́ masturbate ara ẹ ni o, either o fẹ́ dóbò ni o, either o fẹ́ dóko ni o, scientifically it's allowed. The way tí okó máa ṣe, because tó bá reach orgasm àbí o ejaculate, ó máa reduce blood pressure ẹ, ó máa relax ẹ, wàá lè sùn dáadáa, ó máa reduce the stress ẹ, nítorí àwọn neurotransmitters ẹ tó ń ṣiṣẹ́, ẹ mọ̀, gbogbo àwọn hormones tó máa ń trigger nínú ọpọlọ. Tó bá masturbate ara ẹ o, àbí o dóbò ni o, àbó dókò ni o, the same iṣẹ́ ló máa ṣe. So masturbation, ó depend. As far as I'm concerned, kò sí nǹkan téèyàn ń ṣe láyé tí ò yẹ kéèyàn lè fi sílẹ̀ téèyàn bá fẹ́ fi sílẹ̀. Tó o bá ní choice, tó jẹ́ wípé o ò ní choice, kò sí, masturbation scientifically is allowed. Ẹ má mú religion wá síbí o. Nǹkan tí ìwé sọ, èmi kọ́ ni mo kọ ìwé o, science ni o. Èmi kọ́ ni mo kọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n ló kọ̀wé. Scientifically, masturbation is allowed. Intellectually, masturbation is allowed. Èmi ò mú religion wọ̀ ọ́, torí ẹ̀ mo sọ pé tó bá ti jẹ́ pé religious kìíní fanatic, don't come on my platform. Nǹkan tó máa get, ìtura tó máa get, you can use masturbation as an alternative, because tó o bá dóbò, wàá get dopamine, and dopamine yìí, ó ń ṣiṣẹ́ fún ó ń motivate èèyàn, ó ń ṣiṣẹ́ fún movement, ó ń reward, ó ń ṣiṣẹ́ fún inú one of the neurotransmitter kìíní ló wà ló máa trigger. So ó ń ṣiṣẹ́ fún movement, ó ń ṣiṣẹ́ fún kí ló tún ṣiṣẹ́ fún náà? Movement, reward, motivation. O tó bá dẹ̀ tó bá tún dó tó bá dóbò náà, wàá rí oxytocin. Oxytocin is referred to as love hormone. Ìyẹn ṣe ó wà responsible for promoting your sexual, social and social behaviour. Ó dẹ̀ wà associated, oxytocin wà associated with happiness. So tó bá dóbò àbí o masturbate ara ẹ, nǹkan tó máa get nínú ní tó máa get túwọ̀ obìnrin tó bá ní choice, tó mọ bó ṣe lè kẹrẹ sára ẹ pé bóyá kò damira, àbí ìwọ ọkùnrin ò ní choice láti má ṣèranù, ó fẹ́ damira, nǹkan tó máa get nínú pé tó bá dóbò, tó bá reach orgasm àbí tó bá ejaculate, òun náà ló máa get tó bá fọwọ́ kan ara ẹ̀. But the moment tó bá ti lè get ara ẹ̀ to the position wípé ó da omi ra, àwọn hormones yìí máa wà triggered from your brain. Irú endorphins ń sin, ó ṣiṣẹ́ fún pain, so ó ń ṣiṣẹ́ fún pain. Ìyẹn náà ó máa wà triggered. Either o masturbate o, either wọ́n dó ẹ o, ó máa wà triggered. Prolactin, ìyẹn ń ṣiṣẹ́ fún reproduction, ó ń ṣiṣẹ́ fún stress management àti emotional regulation. Ó máa ń regulate emotion. So tó bá dóra ẹ, tó bá dóbò àbí o masturbate, you will still get all of these hormones.
You will still get these hormones irrespective of any way tó fi lè get ara ẹ̀ down. Wọ́n á sì get gbogbo kíní triggered, wọ́n á sì ṣiṣẹ́ lára ẹ̀. So fún ẹ̀yin tẹ́ ń béèrè pé kí ni masturbation, but then masturbation ò wá ní wípé kẹ́ wá pa ìyàwó yín tì. Masturbation ò ní pé kẹ́ pa girlfriend yín tì. Masturbation ò ní pé kẹ́ pa partner yín tì. But I am just talking as a realist. I'm talking as an intellectual. I'm talking as a scientist. I'm talking as somebody that knows what she's talking about and knows what he's doing. I'm talking as an objective person. I don't want to be sentimental. I don't entertain sentiment. Ipe okay, religion. Tẹ́ bá bá philosopher sọ̀rọ̀, philosopher bá tó bá sọ̀rọ̀ nípa cosmopol kìíní kan, cosmo whatever whatever, mi mọ̀ bó ṣe máa ń pè bí ilé ayé ṣe wà formed, wọ́n á mú sentiment kúrò, wọ́n á mú kíní in the beginning kúrò, wọ́n á sọ fún yín bóyá ayé ṣe wà formed. So sentiment apart, I am talking now as a realist. I'm talking as somebody that is objective. I'm talking as somebody that is educated. I'm talking as somebody that is not sentimental. So ipe ẹ mú Olódùmarè ò fẹ́, you know that nǹkan tí science tó dẹ̀ tí wọ́n bá kọ́ mi ní school sìn, tó bá sọ pé kí n describe benefit of masturbation, màá kọ sílẹ̀. Mi ò ní máa torí tí n bá lọ kọ́ pé God said nínú ìwé mi, mo máa gba òdo. Kò sí tó kọ lecturer pẹ̀lú God said fún ẹ ní school. So benefit of masturbation, mo máa mú biro mi, mo máa kọ sílẹ̀ ní benefit of that. So I mo study anatomy and physiology, so you cannot, èmi ò ní ronú bí ẹ ṣe máa ronú in terms of religion. Mo ń sọ̀rọ̀ bíi pé ẹni tó mọ nǹkan tó ń sọ, tó dẹ̀ ní fact. So masturbation, whatever you get from wípé whatever sexual satisfaction you get from a woman, you can also get it when you masturbate. Ibi adrenaline ẹ ó máa wà triggered because that will regulate your heartbeat, so ó máa control blood pressure ẹ, torí tó bá get ara ẹ down, ó máa adrenaline ẹ máa wà controlled, ó máa wà triggered, blood vessel ẹ náà. So tó bá masturbate náà, the same thing would happen. So it had for me, masturbation, ní nǹkan tí ìwé mi sọ, ní ẹ̀kọ́ tẹ̀mí kọ́, kò ní any problem. But when you are addicted, we all know that anything you are addicted to is bad. Too much of everything is bad. I am not saying it's going to affect you medically or it's going to affect you health-wise, but I'm just saying once you get yourself too much involved in it, ó ṣeé ṣe kó má lè wo side ìyàwó ẹ̀ mọ́. But medically, it's not harmful. Medically, kò ṣe nǹkan kan fún ẹ. Medically, kò ní kó má ṣe nǹkan kan. Medically, ó tiẹ̀ help ẹ medically ní tó bá róbòdó. Òun help ara ẹ medically ní tó bá róbòdó. Iṣẹ́ tí masturbation ṣe nìyẹn. Now let me go to the point of the day wípé okay, àwọn tó ti bímọ, wọ́n máa ń sọ wípé ẹ ọkọ àwọn kò ṣe gbá, kò ṣàwo, kò ṣe kinní kan sí àwọn bàbá àṣàsùn. Let me tell you, once tó bá ti wà nílé ọkọ, tó ti ń lóyún, téèyàn bá ti lóyún, àwọn changes kan máa take place nínú gbogbo àwọn body system ẹ̀, nínú shape ẹ̀ and everything. Téèyàn bá ti lóyún, let alone pé téèyàn bá ti bímọ, ọkùnrin tó fẹ́, ó mọ reason, ó mọ àwọn qualities tó rí tó fi fẹ́. Thank you, my darling, God bless you. Ó mọ àwọn qualities tó rí tó fi fẹ́. There is tendency pé káwọn kinní yẹn kó ti wà out of shape, kó ti lose àwọn kinní yẹn, àwọn nǹkan tó rí lára ẹ̀ tó fi fẹ́. So and tó bá bímọ, tó bá relax, to get yourself back, o láti try as much as possible to get yourself back to shape, because once tó bá ti bímọ, a lot of things ló ti máa wà affected lára wa nínú, especially ẹni tó bá wà careless, tí ò bá tó bá sọ pé okay, òun fẹ́ ṣe àwọn nǹkan kan, a lot of things ló máa. So ọkùnrin tó fẹ́, ó ní nǹkan tó ní lọ́pọlọ, ó mọ shape tó wà lórí ẹ̀. Tí kinní ẹ̀ bá ti wà out of shape nígbà míì, let me tell you the truth, I'm just being objective here, there's tendency ọkùnrin lose interest. Ọkùnrin míì ó lè ní lose interest láti dó ẹ, but kò ṣe pé bóyá ó lose interest láti pé bóyá ó nífẹ̀ẹ́ àbí kò ní interest, but sexually he's no more attracted to you. So that is why tó bá ti bímọ, jẹ́ kí n sọ àwọn nǹkan kan tẹ́ ẹ láti take ten tó wà very very important tóbìnrin láti ṣe. Mọ̀ wípé tó bá ti bímọ, àwọn aṣọ tó ń wọ̀ nígbà tó lóyún should be a no no kéèké ọkùnrin tún máa rí lára ẹ̀. Ó wà irritating because a lot of times àwọn aṣọ yẹn ń gbà mí, a máa force ara wa sínú ẹ̀ ni. A lot of times àwọn aṣọ yẹn ń gbà mí, tó bá dúró sára wa, ọkùnrin gan máa wò bẹ́ẹ̀ ni pé ó ti gbó.
Imagine ẹni tó ń wọ bra, ó wà ní size A tẹ́lẹ̀ kó tó lóyún, ó wá bímọ, ó sì ń continue size A. Ó yẹ kó mọ̀ pé size A yẹn, there is tendency pé bí ó ti increase size C àbí size B. So gbogbo àwọn bra tó wọ̀ nígbà tó wà ní tó lóyún àbí tó bímọ, tó tí bímọ yẹn, ó ti di ohun ìgbàgbé. You have to invest on new set of bra. And when you are investing on new set of bra, àwọn bra yẹn láti wà sexy. Ó ní mo ṣe sọ wípé ìwọ tó bímọ tó ní ọkọ ẹ̀ wo side ẹ, how sexy are you? Àwọn nǹkan ẹ̀gbin míì wà tí ọkùnrin máa ń rí. Àwa gan psychologically, àwọn Yorùbá máa ń sọ gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Àwọn Yorùbá ti ní àwọn àṣà yẹn nínú àṣà wọn, máa ń ní ẹ̀gbin téèyàn ò bá rí kò kí ń pààyàn. Gbogbo àwọn obìnrin míì á wà in the attitude of tá bá fẹ́ bímọ, àwa wò pé kí ọkùnrin wá mọ ìyà tá à ń jẹ, àmú lọ sí theatre. Kó ṣe gbogbo ọkùnrin ní kíní yẹn lè erase kúrò nínú orí ẹ̀. At the end of the day, nígbà míì, after tá bá bímọ tán, wọ́n lè máa forget experience ẹ̀, ó lè máa jẹ́ kẹ́rù bá wọn láti súnmọ́ wa. So that is why you have to study your man. You have to know the kind of man you have. And tó bá ti bímọ tán, invest on new set of bra, invest on new set of underwears, invest on new set of camisole, invest even gbogbo àwọn nǹkan ẹ, invest on new set, àwọn nǹkan tó máa make ẹ sexy, because ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àfẹni tó bá lówó tó dẹ̀ take extra care of ara ẹ̀ ló fi jẹ́ pé àyè yẹn ò ní yọ. Ẹ má gbàgbé pé téèyàn bá bímọ, there's tendency pé èèyàn máa accumulate fat. Bóyá ọkùnrin tí ò like fat, tí ò like obìnrin tó sanra, tó ti wá ní tó ti ń accumulate fat, tó dẹ̀ mọ bó ṣe lè drop fat ẹ̀, a máa accumulate fat, a máa wà stressful, a máa, ẹ mọ̀, stress máa wọ̀n lára wa. So you need to know how to manage yourself, how to manage ọmọ bíbí, manage time ẹ as much as òun ṣe yẹn. Then yeah, mo mọ̀ pé mo credit ẹ̀yin obìnrin, manage time ẹ, kò dẹ̀ manage ilé ẹ. Some of us get carried away pẹ̀lú ọmọ. A máa wò pé ṣé mo ọmọ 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 mi ní pé ká má wà get carried away of ọmọ, but ẹ jẹ́ ká fi sí orí wa pé tí a bá ti ń refuse ọkọ one, two, three times, tó bá yá, ó máa lose interest. Interest yẹn ò ní sábà sí nínú ẹ̀ láti sọ wípé ó ń ask wa for sex mọ́. Tá bá dẹ̀ ń parọ́ lórí ọmọ bíbí, ọkùnrin míì tó láàánú á bẹ̀rẹ̀, á wá fi empathy sí, á fi empathy sí débi wípé àti wá bẹ́ẹ̀ gangan, ó máa prefer, ó máa rò pé oore lòun ń ṣe é ni o. Ọkùnrin yẹn máa rò pé oore lòun ṣe é, á dẹ̀ máa lọ máa á tẹ̀sí máa ní àyàwó mi wàhálẹ̀ ti pọ̀jù lórí ọmọ, á dẹ̀ lọ máa ṣe nǹkan tó yẹ kó ṣe níta. But then there are ways tá fi lè get ọkọ wa back tá bá ti ṣẹ̀ṣẹ̀ bímọ. Like I said, invest on good bra, invest on, there's something called spans. Àwọn spans yìí bí àwọn pátá tó máa ń tight bí girdle, tó jẹ́ wípé gbogbo àwọn tẹ́ bá wọ̀, gbogbo àwọn lines tó máa ń wà ní ara obìnrin after ọmọ, gbogbo àwọn contour tó máa ń yọ lára obìnrin after ọmọ, spans yẹn máa ń bá wọn press ẹ̀ wálẹ̀. Ọkùnrin tí ò like sísanra kò fẹ́ rí wípé o ti ń wà bulky níbi àbí ọyàn àbí níbi ìdí àbí o ti ń wà out of shape. All of these things, ó máa ń put ọkùnrin off. And your self-esteem is very, very important. Your courage. Ìwọ gangan, don't look down on yourself kí ọkùnrin tó look down on you. Fúnra rẹ̀ gan tó má kíní yẹn common pẹ̀lú àwọn African women. Tá bá ti bímọ báyìí, we just realize pé ta ló ń wò mí? Ọkọ ẹ̀ ń wò ẹ́, because wàá discover pé ìwọ tó ń sọ pé ta ló ń wò ẹ́, ọkùnrin ẹ tó lọ bá obìnrin níta, ọkùnrin ẹ tó lọ bá obìnrin níta, wàá discover pé àwọn tó ti ẹni tó ti marry, probably tó ti ní ọmọ tó pọ̀ ju tiẹ̀ lọ, lọkùnrin ẹ̀ ń dóńtà, because ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn kì í lè stand ọmọ kékeré. So ìwọ tó wá bí ọmọ ẹyọ kan tó wá darálẹ̀ pé ta ló ń wù ẹ́, ìwọ tó bí ẹyọ kan tó jẹ́ wípé àwọn styles tí ó ń fún ọkọ ẹ tẹ́lẹ̀, bóyá back, left, right, iwájú àtẹ̀yìn lẹ fi ń dóra yín, tó ti wá di pé o ti ń sùn gbalaja, o ò kí ẹ sọ pé ẹ mo kó ná tí téèyàn, as long as téèyàn bá wà ní inú ilé ọkọ, as long ìgbà tèmi ń ṣe wedding, tèmi marry, wọ́n sọ fún mi wípé, wọ́n sọ fún ọkọ mi pé, "Come, o ò tí ì lè mọ ọmọ yìí until tó bá pé iye years tó pé yìí nígbà tó ń ṣèyàwó pẹ̀lú ẹ̀, until tó bá pé iye years yẹn nínú ilé ẹ̀gbà yẹn ló máa lè mọ̀ ọ́." So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ń túmọ̀ sí wípé even ó bí ọmọ ẹyọ kan, obìnrin mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe náà máa ń pa nílẹ̀ Yorùbá wá ní obìnrin bá ti wà nílé ọkọ tó bá ti pẹ́, ó ti dàjẹ́. Kò sí nǹkan tó jọ. Ó bí ọmọ ẹyọ kan, ó yẹ kó sì máa ṣe research títí títí tó fi lè di ilé ẹ̀ mú, research tó fi lè keep ilé ẹ̀, Kò yẹ kó relent in whatever tó ń ṣe tí ọkọ ẹ fi like ẹ. Ó yẹ kó sì lọ kọ́ skill mọ́ skill ẹni. Ìwọ tó bímọ tó fi pé nítorí pé because tó bá the mistake tá máa ń ṣe ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rí okó dídó àti wípé a fẹ́ fi bímọ. And the moment tí a bá kọ́kọ́ bí ẹyọ kan, àti ọ̀pọ̀lọpọ̀ obìnrin gbà tó ń lọ sílé ọkọ náà ti mọ̀ lọ́kàn ara wọn, náà ti pinnu pé iye ọmọ báyìí ni mo fẹ́ bí. Ìmí àti máa fi ṣeré pẹ̀lú ọkọ ẹ̀ nígbà tó ń wà ń ta pé iye ọmọ báyìí ni mo fẹ́ bí. So tó bá ti wọnú ilé ọkọ, tó bá wọ́n pinnu láti bí ọmọ mẹ́ta, tó bá ti bí ẹyọ kan, wọ́n á relax díẹ̀. Tó bá bí ìkejì, wọ́n á tún relax díẹ̀ nípa àwọn a lot of things tí wọ́n ń ṣe. Tó bá di ìkẹta báyìí, wọ́n máa wá ya ẹ̀hànà ni. Okó yẹn máa wá rùn sí wọn bẹ́ẹ̀ ni wípé kò ń ṣe okó tí wọ́n dó tó kẹ́ra mọ́ nígbà tí wọ́n ò tí ì bí ẹyọ kan, kò ń ṣe okó yẹn náà ni ó wà ń bẹ̀ mọ́. And mo dẹ̀ máa ń sọ, a lot of things ní àwa obìnrin máa ń ṣe, ẹ má bínú ẹ̀yin ìyá mi, tá máa fi ń pa okó ọkùnrin. A lot la máa ń ṣe tá máa fi ń pa okó ọkùnrin. A really ní láti lọ yá skill kún skill wa. A really ní láti mọ lọ yá bá ṣe máa touch ọkùnrin, tó jẹ́ wípé tí òbò bá wu ọkùnrin dógan, a máa ní àwọn point akínyẹmí ara, ibi ara ọkùnrin tí a máa touch tó jẹ́ wípé okó ọkùnrin máa le. Some of us don't even know the erogenous zones of ọkùnrin tá à ń bá rìn. A lot of us àmọ́ erogenous zone, àmọ́ àwọn strategic points tó yẹ ká touch, àwọn sensitive points, àwọn bá ṣe attack sensitive point lára ọkùnrin. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin mi náà, wọn ò mọ àwọn sensitive point lára obìnrin, wọn ò mọ bá ṣe attack àwọn sensitive point lára obìnrin, because generally African women or African man máa ń believe pé okó dídó ọmọ bíbí ni, which is not supposed to be so. The moment you tó bá ti bí ọmọ, change your wardrobe, change your wardrobe, and rather wípé o máa drop from your attitude of from being sexy, try láti step up game ẹ, because ara ẹ ò lè dàbí bí ara ẹ ṣe rí nígbà kan mọ́. So ọ̀nà bó bá ṣe step up game ẹ, bó bá ṣe ṣe àwọn nǹkan tó bá ṣe ló máa call ọkọ ẹ back. One of the things, one, try láti, because ọkùnrin máa ń like kéèyàn initiate sex. Kò ń ṣe every time lọkùnrin máa bá ẹ pé òun fẹ́ dó, especially tá bá ti bímọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò kí ń sọ fọ́kùnrin pé kó wá dó àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹni ṣẹ́ni tí ò tiẹ̀ kí ń sọ tẹ́lẹ̀ tó wá jàjà ń tọ́mọ lọ́wọ́, ṣé òun ló máa pe ọkùnrin pé wá dó mi? Ọkùnrin máa ń like kí obìnrin máa initiate sex. Ọkùnrin ò kí ń like kó jẹ́ wípé òun nìkan ló máa sọ wípé wá dó mi, wá dó mi, wá dó mi, wá dó mi. Ọkùnrin ò kí ń like ẹ̀. If worst come to worst, tó bá rí wípé ọmọ jẹ́ ó ń disturb ẹ, get a help, get somebody to help you. Mo mọ̀ pé nílùú òyìnbó, àwa tá wà nílùú òyìnbó, ó lè má possible then, but try láti manage ẹ, try láti ṣe new things, because má jẹ́ kí n tàn ẹ́, tíyàn bá ti ń bí ẹyọ kan, tó ti ń bí méjì, nígbà míì, mo ń sọ fún èèyàn kan, I was sharing something with somebody. Mo ní tó bá jẹ́ pé nísìnyí Ọlọ́run dá ayé ni, mo ní ó ṣeé ṣe kó jẹ́ wípé òfin pé ọkọ àtìyàwó wọ́n pé ó lè má rí bẹ́ẹ̀. And the reason is that nígbà míì tó bá gbé apart, wọ́n máa ń last. Mo máa rí pé relationship tí wọn kì í jọ ń gbé pọ̀, wọ́n máa ń last gan. Wọ́n lè wà nínú relationship for 10 years, but the moment tó bá ti bẹ̀rẹ̀ sí ní gbé pọ̀ báyìí, oríṣiríṣi nǹkan máa máa ṣẹlẹ̀. Ìyàwó á irritate ọkọ, ọkọ á irritate ìyàwó. But àwọn the same two people tí wọ́n jọ wà pọ̀, tó bá jọ gbé separately, wọ́n máa ń nǹkan kò kí ń kúrò, nǹkan kò kí ń ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n máa jọ ń pẹ́ pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀. Tó bá ti di wípé wọ́n jọ ń gbé pọ̀ yìí náà, wàhálà máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ṣé a máa sọ wípé ìgbéyàwó ò dáa ni àbí kí kan? No, but báwo la ṣe ń ṣe is the situation. Either anybody likes it or not, kò sí wo tó bá fẹ́ tó tẹ́ bá ti ń date ara yín níta, tẹ́ bá jẹ́ pé ẹ̀ ń ṣe born again, ẹ̀ fẹ́ dóra yín, ẹ jẹ́ kí àwọn ọ̀rọ̀ dídó kó máa wà nínú discussion yín. Kẹ má ìtẹ̀ tí ìdóra yín. Tí n bá ń fẹ́yàn kan níta ń sìn, tí mo jẹ́ single lady, tí mo mọ̀ pé mo wà mature, mo máa bi ẹni tí mò ń fẹ́ pé báwo lo ṣe like obìnrin dó ẹ? Style wo lo fẹ́ jù? Style wo lo prefer jù? A máa discuss sex, a máa discuss, okay, báwo la ṣe, báwo ṣìjọ́ tiẹ̀ tí máa ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣó ti dóbò rí? Báwo ló ṣe máa ń come?
Ìjọ tiẹ̀ ti witness ibi tí obìnrin ti come rí? Kí báwo ló ṣe feel pé wọ́n ṣe lè touch obìnrin? Because ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan àmọ́ bá ṣe lè touch obìnrin come. And one thing you don't understand ni wípé èèyàn kan sọ̀rọ̀, ó béèrè lọ́wọ́ mi nípa kí ni mo rí nípa FGM. Mo ní mo ti fi kọrin. Mo ní idọ̀ lórí òbò, bíi power house òbò ni idọ̀ jẹ́. Àwọn ìyá wa tí wọ́n ń gé idọ̀ dànù, tó bá mọ̀ pé bó ṣe máa rí nìyí ni, wọn ò ní ṣe. So one of the reasons jẹ́ pé ọkùnrin láti wà very very careful, kó dẹ̀ ní sùúrù pẹ̀lú obìnrin, because tí obìnrin ò bá ní idọ̀ lóbò, tó bá jẹ́ pé 100% ni ó yẹ kí libido ẹ̀ jẹ́, 40% ó ti gé kúrò ńbẹ̀. Because àwọn tó bá ní idọ̀, wọ́n lè sọ experience wọn fún mi wípé òbò tó ní idọ̀ gan kò wà kò ọkùnrin ò sábà ní benefit nínú ẹ̀tọ́ obìnrin, nítorí obìnrin tó bá ní idọ̀ lóbò, kó o tó fi ọwọ́ kan tó bá mọ ìdí ẹ̀ á ti wet. Tó bá mọ̀ ṣe dáadáa, nígbà míì gan o lè má ti okó sí tó máa ti damira. So pé èèyàn ní tí wọ́n bá ti wá mú idọ̀ yẹn kúrò, tó bá jẹ́ pé iṣẹ́ 5 minutes ló yẹ kó o ṣe tẹ́lẹ̀ láti get obìnrin wet, the moment tí obìnrin ò bá ní idọ̀ lóbò, wàá ṣe iṣẹ́ 30 minutes láti mú obìnrin wet. Tó bá yẹ pé on a good day, ó kàn yẹ kó kàn bá ṣeré under 10 minutes kó wet ni. Tí ò bá ti sí idọ̀ ńbẹ̀, wàá ṣeré almost 40 minutes to get obìnrin wet, because idọ̀ ni power house. Idọ̀ gangan ló dàbẹ̀ ni wípé o máa fi ignite kíní yẹn, tó máa fi ṣáná sí kíní obìnrin tí ara obìnrin bá fi jí. So ẹ̀yin ọkùnrin, obìnrin tí ò bá ti nídọ̀ nígbà míì, libido wọn, obìnrin ò nídọ̀, ó tún wá bímọ, ó tún ẹ máa ń láti ní sùúrù pẹ̀lú wọn, because tóbìnrin ò bá nídọ̀ ńgbà míì, power house yẹn wọ́n ti gé kúrò from 100% to 60%. Extra work lẹ máa ṣe, extra everything lẹ máa ṣe. Kó tún wá bímọ, kó tún gbé pẹ̀lú stress ọmọ, extra everything lẹ máa ṣe. But obìnrin tó bá nídọ̀, òun náà máa mọ̀ fúnra rẹ̀ wípé ọmọ bíbí ò lè disturb òun, because tẹ bá fẹ́ mú obìnrin kóbìnrin má láì kókó, tó bá tẹ bá sì ń fọwọ́ ra níbi idọ̀ tó sì dry, ó sì lè máa filẹ̀. But tẹ bá mú lubricant tẹ fi fọwọ́ kan ní orí idọ̀, ẹ rí wípé ó máa jí, ó máa ta tí wéré ni, gbogbo ara ẹ máa jí pépé gbogbo, because on that idọ̀ lásán, ó ní 8,000 nerves tó wà ló wà lórí ẹ̀, lórí idọ̀ obìnrin. Bó ṣe wà powerful tó, 8,000 nerves compared to bóyá bí 5,000 ní tọkùnrin ní okó ọkùnrin ní. But ní orí idọ̀ obìnrin lásán, ẹ máa kẹ wo the high level of sensitivity tó wà nínú idọ̀. Tí ọkùnrin bá mọ idọ̀ obìnrin tó bá fi ṣeré dáadáa, 8,000 nerves ní idọ̀ obìnrin ní. Ok, obìnrin ò wá ní idọ̀ yẹn, ìmí ìdẹ̀kẹ̀rẹ̀ wọ́n á gé. Ẹ mọ̀ pé bí wọ́n ṣe máa ń gé idọ̀ yẹn, ó máa ń póríṣiríṣi. Ìmí wà, wọ́n máa gé, wọ́n máa fi kékeré síbẹ̀. Ìmí wà, wọ́n máa rẹ pẹ̀lú minora, labia minora àti labia, wọ́n máa rẹ pọ̀ ní. Ìmí wà, wọ́n máa rẹ pọ̀ pẹ̀lú labia majora ní. I'm telling you. Ìmí wà tó jẹ́ pé wọ́n orí ọ̀nà mẹ́ta náà máa ń gbà gé idọ̀. Àwọn òmíì wà, wọ́n kọ̀ ra máa gé díẹ̀. Àwọn tó sì máa gé díẹ̀ yẹn, sensitivity yẹn sì máa wà ń bẹ̀ díẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa rẹ wọnú débi wípé wọ́n á rẹ, á tún wá jẹ́ kí òbò yẹn ugly. Ní ìrẹ́ tó máa rẹ òbò yẹn máa ugly. Wọ́n á rẹ tó jẹ́ wípé it will take the grace of God kí ọkùnrin tó lè bá obìnrin yẹn ṣeré, even with the G-spot, kí obìnrin tó lè come, because wọ́n á rẹ débi, ah, no, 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 they are just wicked. Wọ́n á rẹ débi wípé tí obìnrin ò bá ṣọ́ra gan, nígbà tó bá máa padà bẹ̀rẹ̀ sí ní dóko, okó dídó máa máa dùn, nítorí pé wọ́n ti create damage síbẹ̀. Tóbìnrin ò bá ṣọ́ra gan, ó lè fà kí obìnrin má bí ọmọ, because wọ́n ti damage àwọn nǹkan kan níbẹ̀, níbi tí wọ́n rẹ ní ìrẹ́ ìkàdé. Àsìkò tí obìnrin tẹ́ bá mọ idọ̀ ṣe rí, ẹni tó bá sì rẹ, tó sì rí àpẹẹrẹ díẹ̀díẹ̀, tí ó sì wà very sensitive, wọn ò tí ì rọ ẹ̀dẹ̀ gẹ́gẹ́. Àwọn idọ̀ kan wà tí pé tó wọ́n máa rẹ débi wípé kò sí ní anytime tí obìnrin yẹn bá fẹ́ dóko, ó máa máa sunkún ni, tó dẹ̀ jẹ́ wípé kò ní lè sọ fún ọkọ. Bóyá ẹni tó jẹ́ pé irú nǹkan báyẹn ti dàárín òun àtọkùnrin rú, á máa keep ẹ̀. So anytime tó bá fi okó lọ rú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa máa sá, because anytime tó kó bá wọbẹ̀ báyìí, inú pain, inú hílà yìí ló máa wà, nítorí pé bó ṣe rẹ́ kinní yẹn, wọn ò rẹ́ dáadáa. Ìmí wọn á dẹ̀ rẹ́ tó yẹ pé wọ́n ti inflict injury yẹn síbẹ̀ débi wípé Obìnrin náà dẹ̀ ní mọ̀, ọkùnrin náà dẹ̀ ní mọ̀. Á wá di pé ńgbà tó bá fẹ́ bímọ, wọ́n máa máa wá ọmọ, wọ́n ti nǹkan tí ò yẹ kó wọ́n tamper pẹ̀lú, wọ́n ti tamper pẹ̀lú ẹ̀. So ẹlòmíì, ẹni tó bá fall sí category ẹni jẹ́ pé wọ́n ti rẹ́ ìdọ̀ ẹ̀, gbogbo sensitivity ẹ̀ kò tiẹ̀ wà sensitive rárá, ọkùnrin máa, tó bá jẹ́ pé ẹni tó ní ìdọ̀, ọkùnrin máa ṣiṣẹ́ 10 minutes lórí ẹ̀ kó wet. Ẹni tí wọ́n gé ìdọ̀ ẹ̀, tí wọ́n kọ̀ rẹra kéré, ọkùnrin á ṣiṣẹ́ bí i 30 minutes. Ẹni tó wá rẹ́ ní ìrẹ́ burúkú, wọ́n lè máa fọwọ́ kan títí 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 kára ẹ̀ má wet o. Ẹni tí wọ́n rẹ́ ní ìrẹ́ burúkú, wọ́n lè máa fọwọ́ kan títí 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 kára ẹ̀ má wet. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, torí gbogbo sensitivity yẹn kò sí ńbẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, irú wọn ò lè like okó. Irú wọn ò lè like okó. Kò dẹ́ ṣe wípé kò wù wọ́n láti like okó. Wọn ò ní ní feelings okó, wọn ò ní ní feelings okó, but tẹ́ ẹ̀ bá ṣọ́ra, irú wọn yẹn máa wà, wọ́n máa behave bí alágànná ni. Wọ́n máa ṣe gángan, wọ́n máa behave bí ẹni tí ò normal, wọ́n máa behave, behaviour wọn, ẹ máa mọ̀ pé something is wrong with them, but àwọn gógó ò ní believe pé àwọn ò normal, because ẹ má jẹ́ kí n tàn yín, either we like it or not, okó dídó ó máa ń set brain. Honestly, okó dídó ó máa ń set brain. Kí dẹ̀ ló fi ń set brain? Ó máa relax, ó máa mú stress kúrò lára ẹ̀, you be able to sleep. Àwọn tó bá ní mental problem gan, tó bá ti lè get wọn kí wọ́n sùn, after some time, ẹ rí i pé ara wọn máa máa yá díẹ̀díẹ̀. The issue tó máa ní most of the time ni pé they can't sleep, they can't sleep. But the moment kí ló máa fi gbé wọn lọ sọ́sibítù, the moment they are able to sleep, ẹ rí wípé òun náà máa fi sọ pé they are getting, wọ́n get better over time, wọ́n máa get out of the situation. The moment kìíní yẹn bá tún ti wọra wọn tẹ́ pé wọn ò lè sùn mọ́, wọ́n máa tún fall sick ni. So ẹ kò sí obìnrin tí wọ́n ti gé idọ̀ ẹ̀ tó yẹ pé èyí tí wọ́n rẹ tẹrantẹran, tó ti rẹ́ labia minora ẹ̀ àbí majora ẹ̀ lọ, kò ní lè feel okó rárá. And bí ó ṣe feel okó yẹn, àwọn hormones tó ní ìdókó nínú ara ẹ̀ tó yẹ tẹ́ pé okó ló máa trigger wọn, but ìgbà tó bá ti fún, ó dà yẹn pé ẹni tó lọ lo oògùn nípò òun ò fẹ́ sanra, tó lo oògùn pé kó má lè ní appetite, ṣe mọ̀ wípé kò ní jẹun gba, àwọn èèyàn máa mọ̀ wípé ó wà, àwọn èèyàn máa wò pé eléyìí ara ẹ̀ ò, eléyìí ó bóyá wọ́n rí pé kò wà healthy, but òun ò ní fi pé bí ń pa òun, but àwọn nǹkan tó nídìí lára kó lè wà healthy, kò fún lóúnjẹ. So ẹni tí wọ́n ti rẹ́ gbogbo ìdọ̀ ẹ̀, tó ń rẹ́ ti ẹran tẹran inú òbò, tó ń rẹ́ ti feelings ẹ̀, kò ní ní feelings àti dóko. Bẹ́ẹ̀ bá do fún 2 years, kò ní béèrè, kò ní ní feelings ẹ̀, but ìwé ò lè bá tayé mu, ìrísí ẹ̀ ò lè bá tayé mu, nítorí wípé àwọn okó tó yẹ kó dó láti trigger àwọn hormones kan, àwọn neurotransmitters kìíní nínú brain ẹ̀ láti trigger ẹ̀ tó lè jẹ́ kí ara ẹ̀ wálẹ̀, kò fún àwọn hormones yẹn ní oúnjẹ wọn. Ṣé wọn kọ́ máa sọ pé ẹni pé diabetes, àwọn tó wà diabetic for instance, wọ́n máa ní kó má jẹ nǹkan tó dùn, pé ó máa trigger, pé nǹkan tó dùn yẹn máa trigger kìíní wọn ni. So okó tó yẹ kó dó tó lè trigger àwọn hormones tó wà nínú brain yẹn, tó máa ṣiṣẹ́ fún pain, tó máa ṣiṣẹ́ fún pé kó wà relaxation, kó lè relax, kó sùn, kọ́pọlọ ẹ̀ relax, kò dó okó yẹn. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ọpọlọ ẹ̀ máa máa ṣiṣẹ́ anti-clockwise ni. Tí ọpọlọ àwọn èèyàn bá ń ṣiṣẹ́ báyìí, ọpọlọ àwọn èèyàn kò wá sí nǹkan tẹ́ lè sọ, that kind of person ó máa máa ever seem to be right ni, but kò kí ń ṣòun náà. So kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ fún mi wípé bí omi ṣe wà important, I keep telling you this, bí omi, excuse me, bí omi ṣe wà important lára, bẹ́ẹ̀ náà ni okó ṣe wà important lára. Bí omi ṣe ń boost health kìíní ẹ, bẹ́ẹ̀ náà ni okó, because tó bá reach orgasm kí wọ́n dú ẹ, kò trigger dopamine, kò trigger endorphin, kò trigger oxytocin. Ó tiẹ̀ lè má mind pẹ̀lú oxytocin, because oxytocin is just love hormones, but àwọn dopamine, àwọn nǹkan tó máa erase pain nínú ara ẹ. Hello.
Hello, ìyá mi.
Hello, sir.
Ṣé dáadáa ni?
Adúpẹ́.
Ìyá mi, ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, sir.
Ìyá mi, ṣe rí, ẹ pẹ́ fún wa o.
Àmín.
Ẹ pẹ́ fún wa. Ṣe rí program yìí, mo máa ń gbádùn ẹ̀ gan-an. Mo máa ń gbádùn ẹ̀ gan-an. Mo dẹ̀ máa ń like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe because ẹ kì í wà bias. Ẹ máa ń sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ in short, máa ń gbádùn yín gan ni.
Ṣẹ́rí nǹkan tẹ sọ, mi ìfẹ́ pè wọ́n gbọ́, èmi àti àwọn ìfẹ́ jáde láàárọ̀, mo ní mò láti pè wọlé. Ṣẹ́rí nǹkan tẹ sọ, ṣẹ́rí òbò dídó, okó dídó fún ọkùnrin, fún obìnrin, àti òbò dídó fún ọkùnrin náà. Ṣẹ́rí ogun ní kíní yẹn o, ah, ogun ní o, ogun lòun náà láyé ọ̀tọ̀. Ó ní bàbá kan ládùúgbò wa, ọ̀rọ̀ tẹ́ sọ yìí ló mú mi pè. Bàbá yẹn, ó sọjà la máa ń pè, a máa ń pè bàbá Tọ́pẹ́. Ó máa ń bá everybody jà, kò níyàwó lẹ́ngbà yẹn, ó máa ń bá everybody jà. Mo rò pé bóyá àwọn family ẹ̀ wọ́n wá ṣe meeting, wọ́n wá fẹ́yàwó fún. Àgbà tó ti fẹ́yàwó fún màá yẹn báyìí, tó ń rógbòdò dáadáa báyìí, ara ẹ̀ balẹ̀. Ó ṣe ó yàtọ̀ ládùúgbò, ó tún kírun, kò bẹ́ anybody jà mọ́, láìpẹ́ change gan. Kí ló fà ní pé òbò tó rí dò yẹn, ó jẹ́ kó rí ẹ̀ pé ṣẹ́tí understand? So òbò àtòkó dídó nínú láìpẹ́ àwa méjèèjì, àwa ọkùnrin àti obìnrin, ẹ̀fù gan. Ẹni tó bá mọ̀ ni ò ní mọ̀.
Ẹ ṣe, God bless Àmín.
Ẹ̀yà mi, Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ kó wa jẹ̀pẹ̀, máa ń gbádùn.
Àmín. Meanwhile, ọkùnrin, ẹ lè ní pé kí ọkùnrin náà máa, because bó ṣe wà lọ́dọ̀ ọkùnrin náà ló wà lọ́dọ̀ obìnrin. When a woman, tí obìnrin ò bá dé okó ní time tó yẹ kó dóko, tó bá tó stage kan, á lose the bladder control ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní ní problem pẹ̀lú bladder ẹ̀, because mo máa ń sọ fún yín, okó kọ́ ló ń jẹ́ kí òbò obìnrin fẹ̀. Okó gan máa ń mú obìnrin, ó máa ń jẹ́ kí òbò obìnrin ṣe dáadáa ni, because ìgbà tó o bá dóko, all the muscle in your ibi tó yẹ kókó wọ̀, ó máa relax. A lot of things ló máa ṣẹlẹ̀ sí lára ẹ̀ ni you lose your bladder control, lára ẹ̀ ni you start having problem, because tó bá dóko, your blood pressure will work well, you be able to relax, you be able to sleep, you be able to think and reason well. But téèyàn ò bá dóko, ẹni tí ò bá kí n dóko dáadáa is very, very dangerous láti máa súnmọ́ onítọ̀hún, because everything mentally, they are not, wọn lè wà, wọn kì í wà okay pé okay, kò má ní bó ṣe lè dóko, kò má ní bó ṣe lè get ara ẹ̀ down. Tó bá tiẹ̀ réyàn ọ̀dọ̀ ẹ̀, kò má lè masturbate láti get gbogbo àwọn hormones tí mo sọ yìí, láti má get wọn down. Irú ọkùnrin náà tó bá ṣe ńgbà tọkùnrin ò bá róbòdò, tẹ bá tún ní kó má masturbate, ẹ ń fi bóyá bí enlarged prostate ṣeré nìyẹn. Ó lè má ní prostate cancer, enlarged prostate náà máa ń pa, kò kí ó máa ń ba ayé ọkùnrin jẹ́ ni nígbà tí ò bá róbòdò, tí ò dẹ̀ tún ní masturbate. Bóyá ọkùnrin tó ní pé kinní kan, I am not talking, mi ò sọ̀rọ̀ nítorí ẹ̀ mo ṣe ní ẹ má attach mi mọ́ any religion. I am talking as an intellectual. Mo ń fowó rán mi, mo fowó kàwé ni, so mi ò kí ń ṣe olódo. When I talk, mo talk bí pé ẹ lọ ẹ go and find it out. Ẹ má ṣe wípé ẹ Ọlọ́run sọ wípé ká má masturbate. I am not talking about Bible or Quran here. I am talking about ìwé. Mo ní research tí mo fẹ́ ṣe, 4,000 words, so mo dẹ̀ máa kàwé tí mo máa fi ṣe. I am not talking about Ọlọ́run. Don't quote me. Ẹni tó bá fẹ́ quote mi, kó lọ kàwé, kó wá sọ fún mi pé, "Ah, Sister Yinka àbí Yinka, ẹ sọ báyìí, mo dẹ̀ rí kà nínú ìwé, kò rí bẹ́ẹ̀ o." But when you start telling me this is what God says, then you are looking for my trouble. Kò mí pé mi ò believe nínú Ọlọ́run, but Ọlọ́run náà ló fún wa lọ́pọlọ. Ọlọ́run ló sọ pé ká lọ kàwé, ká wá ìmọ̀ kún ìmọ̀. Tí lecturer mi bá béèrè lọ́wọ́ mi ní school pé talk about prostate cancer or masturbation, tí mo wá lọ ń kọ́ Bible fún zero, tó bá fún mi ní zero, ṣé Ọlọ́run ò ní blame ẹ? Mo stupid ni? Ọlọ́run ò ní blame ẹ wípé ẹ èmi ni mo no. So please, I am talking, I am being objective. I don't want to be sentimental. I am telling you pé ọkùnrin tí ò bá dóbò, tí ò dẹ̀ masturbate, then the person should be, ọkùnrin yẹn should be ready láti face bí a enlarged prostate or prostate cancer, or ọkùnrin yẹn gan máa ṣe gángan, inú á máa bí, á máa ṣe bí wèrè nínú ilé. Tó bá sọ a, á máa sọ bí, á máa kanra, kò ní ní attitude tó dáa. Wọ́n máa mọ̀ níbi iṣẹ́, ó máa ní very horrible and terrible attitude. Ọmọbìnrin, obìnrin náà tó bá, because obìnrin gbà míì, mi ò lè blame obìnrin, torí nígbà míì tó bá ti fá kíní idọ̀ yẹn lọ, àlùbáríkà tọ́lọ́run, Ọlọ́run, torí Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ dá idọ̀ sí abẹ́ obìnrin. Ọlọ́run ò dẹ̀ sọ wípé kí wọ́n gé idọ̀ obìnrin kankan, because Ọlọ́run mọ̀ pé pleasure obìnrin nìyẹn. That is the paradise. Paradise òbò obìnrin ní idọ̀. So wọ́n dẹ̀, àwọn míì á gé nígé àánú, àwọn míì á gé nígé ọ̀dájú.
Èyí tó bá ti gé ní gé ọ̀dájú yẹn, ìyẹn ẹ̀yin ọkùnrin tẹ́ bá fall sírú category, tẹ́ fall sírú obìnrin bẹ́ẹ̀ yẹn, ẹ máa ń láti ṣe sùúrù. In fact, tẹ́ bá rírú àwọn òbò àwọn obìnrin yẹn, ó máa ń ugly ni, ó máa ń ugly ni. Irú àwọn òbò àwọn obìnrin yẹn tó bá ó better kí wọ́n cover ẹ̀ níwájú ọkùnrin jù pé kọkùnrin rí, because irú òbò yẹn kò ní attract ọkùnrin, torí òbò tẹ́lẹ̀ ó ugly. Nǹkan tó beautify ẹ̀ ni pé kí idán ṣe pọ̀npọ̀ kó jábọ́ sísàlẹ̀. Bóyá nígbà tẹ́ bá níbi tẹ́ máa ti appreciate Ọlọ́run, tí obìnrin bá tó bá ń touch obìnrin tó ní idán, tí tó ti wà tó ti wọnú akíyẹmí ara ẹ̀, tí idán yẹn ti wú, tí obìnrin yẹn bá gbọ́ pátá tó wọ̀ sílẹ̀, tẹ́ bá rí bí idán yẹn ṣe máa ṣe pọ̀npọ̀ sílẹ̀, ìyẹn lásán ó lè jẹ́ kí ọkùnrin kó ní kí okó ọkùnrin dìde débi wípé ó máa fẹ́ dàmíra kò. Ìyẹn lásán, bí idán yẹn ṣe máa feel, nítorí pé what is the essence? Tó bá ti tí obìnrin bá ti wà aroused, blood máa pump lọ sí genital part ẹ̀. Tí blood bá dẹ̀ pump lọ sí genital part ẹ̀, ìdọ̀ ẹ̀ máa rí pọ̀npọ̀. Ìgbà míì, ẹni tó bá ní ìdọ̀, mi fẹ́ sọ òyìnbó torí kó má block page mi, there's something tó cover ìdọ̀ tó ń pè ní hood. Ẹni tó bá ní hood tó tóbi, tó bá ti tí ọkùnrin bá ti caress obìnrin, tí ara obìnrin ti move dáadáa, hood yẹn ó máa, ẹ máa rí pé hood yẹn máa jáde, ó máa dàbẹ́ ni pé kí nǹkan jáde, ó máa jáde ní between lábíọ́ kínní yẹn, ó máa jáde láàrin ẹ̀ wá sílẹ̀ báyìí ni, tó máa ṣe pọ̀npọ̀ wá sílẹ̀. Ìyẹn lásán, tí ọkùnrin ò bá wà very very careful, kó tó fi okó sínú ẹ̀, ó máa dà, ó máa rò pé ó ní ìdákọ́lẹ̀, kò ní ìdákọ́lẹ̀, idán yẹn ló mú dà, torí idán yẹn, sensitivity ẹ̀ lára okó àti bó ṣe rọra rí nígbà tí blood ti rush sí i, tó ṣe yọra rí pọ̀npọ̀ sísàlẹ̀ yẹn lásán, ó wà enough láti jẹ́ kí ọkùnrin damira níbi tí Ọlọ́run lágbára dé. Àǹtí even idán yẹn lásán, tí ọkùnrin bá ń fi orí okó ẹ̀ rìn, kí ọkùnrin má kọ̀ kó má fokó sínú òbò obìnrin, kó máa fi orí kó get, because idán is just like small penis, gbogbo kìíní ẹ̀ ojú báyìí lọ nínú. Tí ọkùnrin bá ń fi okó ẹ̀ rìn lásán, omi máa dà, kò sí bóbìnrin, omi máa dà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lára ẹ̀ ni, lára obìnrin ni. Kí ọkùnrin kàn máa ra máa fi okó ẹ̀ rìn, kẹ́ mọ̀, mo ní nǹkan ní 8,000 nerves ló wà lórí idọ̀, 8,000. Kọkùnrin kàn máa fowó. So nígbà tí ò bá tí òbò bá ní idọ̀, tí obìnrin yẹn bá dúró, ṣe mọ̀ pé kò sí bó ṣe lè touch obìnrin, inú G-spot lóbìnrin, obìnrin ò tiẹ̀ ní, ó lè má fi ilẹ̀, torí pé idọ̀ lẹ máa ti mọ̀, tẹ́ máa mọ̀ rí pé òbò obìnrin, idọ̀ yẹn ṣe wá sísàlẹ̀ dẹ́, bóyá orí ọyàn ẹ̀, tó bá jẹ́ pé tó fẹ́ ní breast orgasm, orí ọyàn ẹ̀ náà ẹ máa mọ̀, kókó yẹn máa jáde dáadáa, lẹ máa fi mọ̀ pé lè tí obìnrin yìí ti move. Kókó ọyàn ẹ̀ máa tóbi dáadáa, ó máa jáde dáadáa, gbogbo ibi orí ọyàn báyìí ó máa so, ó máa so, máa so dáadáa, ó máa pọ́n wá, ẹ máa mọ̀ pé eléyìí ti wà move. Fún ẹni tí ò ní dọ̀bọ̀, ẹni tó nídọ̀, ẹ máa rí tẹ́ pé tọ́ ẹ máa rí, ó máa dàbí ìgbà, ó máa dàbí pọ̀nmọ́ ni tó máa rí pàǹpà. Ìyẹn lásán fún ọkùnrin, iṣẹ́ ni fún ọkùnrin. Ẹni tí wọ́n bá dẹ̀ ti gé kò ní nírú nǹkan báyẹn. So ó máa flat, gbogbo bẹ̀ yẹn máa flat ni, kò sí bó ṣe lè. In fact, nígbà mi tóbìnrin mi bá la òbò sílẹ̀, ní àwọn obìnrin tí wọ́n ti rẹ́ idọ̀ yẹn, tí wọ́n rẹ́ ní ìrẹ́ ìkà, hardly lẹ máa fi tètè rí ojú òbò wọn. Ó dìgbà tẹ́ bá fẹ́ báyìí, ó dìgbà tẹ́ bá fẹ́, ẹ wá máa kọwọ́ sí, ẹ ṣe gbogbo ẹ̀, wọn ò ní move, because ibi sensitivity wọn gangan òun náà ti rẹ́ lọ yẹn. So obìnrin tó bá ti find ara ẹ̀ nínú situation yẹn, gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ ní láti lo sex toys fún wọn. Àwọn toys kan wà, mo ti mú wọn wá rí, mi ò ní wọn lọ́wọ́ mọ́ǹsìn. Àwọn toys yẹn, wọ́n máa fi ń hit G-spot ni. Tẹ́ ẹ bá ti kìbọnú obìnrin, òbò obìnrin báyìí, orí G-spot ló ń lọ. Ṣe rí èyí tí mo mú wá níjọ́ yẹn, èyí tẹ́ ẹ fẹ́ orúkọ ẹ̀, ìyẹn máa ṣiṣẹ́ dànù dànù fún àwọn tó nídọ̀. Irú ọkùnrin tó bá níyàwó tó nídọ̀, pẹ̀lú ìyí tí mo mú wá, kí ni fantasy tí mo mú wá níjọ́ yẹn, tí mo ti tèmi yẹn, irú ọkùnrin tó bá ní ìyàwó tó nídọ̀, tó bá fi irú yẹn ṣeré fún ìyàwó yẹn, máa máa bẹ́ẹ̀ ni. But ẹni tí ò bá nídọ̀, àwọn toys kan wà tí mo kó wá tẹ́pẹ́, ẹni tí ò nídọ̀ kò useful fún. Bẹ́ẹ̀ ìkan wà, particular one kan wà tí mo ti mú wá sórí ìkànnì yìí rí, tẹ́ pé wọ́n ṣe ẹnu ẹ curve báyìí. Máa wo orúkọ ẹ̀, máa mú orúkọ ẹ̀ wá fún yín pé kẹlọ́ra, èmi ò ní. So ẹnu ẹ curve báyìí, tẹ́ bá ti kìbọnú òbò obìnrin, ó ń lọ straight sí G-spot ni. Ṣé wá rí G-spot obìnrin gan kò lè wà trigger, kò wà sensitive tó idọ̀ obìnrin. Tẹ́ bá touch G-spot obìnrin, kò mí pé ó máa wet, kò mí pé G-spot máa jẹ́ kóbìnrin wet. Idọ̀ yẹn gangan Òun ló máa ń mú obìnrin wet. Kò ń ṣe pé bóyá G-spot ò lè jẹ́ kó wẹ̀, but kò mean pé obìnrin máa wẹ̀ bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè touch idọ̀ obìnrin tó ní hood, tó ní nǹkan tó cover orí ẹ̀, kẹ́ ẹ fi bá ṣeré. Even kẹ́ má bá ṣeré mọ́, tó bá dájókòó, tó bá rántí idọ̀ yẹn, ṣe mọ̀ pé idọ̀ máa ń mí? Níbi tí idọ̀ ní agbára dé, tí idọ̀ fúnra rẹ̀ ló máa ń wá okó, idọ̀ fúnra rẹ̀ ló máa ń wá okó, tó jẹ́ wípé a máa mí, ó máa ń mí lábẹ́ obìnrin ni. Tó bá ń wá okó, ó máa ń mí, tó yẹ pé gbogbo ara obìnrin yẹn ó máa máa rìn, gbogbo ibẹ̀ yẹn máa máa rìn. But àwọn tí wọn ò bá ní idọ̀ tá à ń sọ yìí, wọn ò lè feel sensitivity yẹn. So ẹni tó bá ti wà nírú category yẹn tí ọkùnrin fẹ́ ọkùnrin, ẹ máa ṣe extra work lórí wọn, ẹ máa ṣe extra extra work lórí wọn. Ẹni tí wọ́n bá ti gé ìdọ̀ ẹ̀, tó ti gé nígé bàràdá, ẹ máa nígé ìgé bàjẹ́, ìgé tí ò dáa, ẹ máa ṣe extra work lórí wọn. Otherwise wọ́n lè má gbà ẹ lè, ó lè jẹ́ pé nǹkan tó máa pàpà tún yín ká nìyẹn, torí pé kò ní feel okó, kò ní feel okó. Ẹni tí ò bá dẹ̀ ti feel okó, tí àwọn hormones yẹn ò bá ti jáde lára ẹ̀, kó lè wùwà tó da sọ́kùnrin. Ọkùnrin ò lè ríwà tó da lọ́wọ́ ẹ̀, torí nǹkan tí okó máa ń ṣe tó bá relax èèyàn, oorun téèyàn máa ń sùn láfta okó, ó ní nǹkan tó máa ń ṣe nínú brain èèyàn. Ó máa ń reset ọpọlọ èèyàn ni, ó máa ń reset ọpọlọ èèyàn ni. But tí ò bá ti sí yẹn, ọkùnrin yẹn, obìnrin yẹn lè má gbádùn ọkùnrin yẹn. Ṣé mọ̀ pé obìnrin ò ní, ọkùnrin ò ní idọ̀, àtọ̀tọ̀ lọkùnrin máa ń ní. Àtọ̀tọ̀ ò dẹ̀ ní kọkùnrin má dòko, àtọ̀tọ̀ ò ní kó má bọ́kùnrin ṣeré. Nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ní wípé ibi títọkùnrin ti dangerous, tí wọn bá kí ń fọ orí àtọ̀tọ̀ yẹn, wọ́n lè ní kòkòrò tó máa ń pè ní ṣé benign ni àbí ó ní bó ṣe máa ń pe kòkòrò yẹn tó lè store nǹkan, lè tẹ̀gẹ̀dẹ̀ sí àárín àtọ̀tọ̀ yẹn, tó lè fa infection, tó lè bí bacteria, tó lè fa wàhálà. But ọkùnrin ò ní any problem pé bí àwọn gé wọn fa okó ẹ̀ àbí wọn ò fa okó ẹ̀, kò kọ̀ dá ní jọlọjọlọ bẹ́ẹ̀. Fún obìnrin, ìwọ tó bá ti mọ̀ wípé o fẹ́ yàwó tí ò ní dọ̀, àbí ìwọ obìnrin fúnra rẹ̀ tó mọ̀ pé o ò ní dọ̀, ó ní àwọn toys kan tí wọ́n máa ń lò tó jẹ́ wípé wọ́n máa kì, tó bá ti kì bọnú òbò ẹ̀, tó bá ti ń bẹ́ ẹ ṣeré, o lè máa fúnra rẹ̀ fantasize pẹ̀lú toys yẹn. Anytime tó bá ti fẹ́ bá ọkọ ẹ̀ ṣeré, fúnra rẹ̀ náà kò lò ó. Ó ní ó curve báyìí, ó curve bí idán yẹn gan, bí G-spot ni. Tó bá ti kì wọ bẹ́, ó máa vibrate, á jí ara ẹ̀, ó máa vibrate, á jí ara ẹ̀ dáadáa. Then nígbà míì, ó láwọn oil, ó láwọn aphrodisiac tó máa ń lò tó yẹ pé wàá kọ̀ bù sójú òbò ẹ. Tó bá ti bù sójú òbò ẹ, ara ẹ máa wàá wà horny. Otherwise, àwọn nǹkan tó lè mú obìnrin horny, ó ní idọ̀ wípé and idọ̀ yẹn ò, àwọn tí wọ́n gé wọn ò ní understanding tó ni. Ìyẹn kọ́ ló sọ pé kóbìnrin jẹ́ ajá, ìyẹn kọ́ ló ní pé kóbìnrin jẹ́ ìranù. Wọn àìní understanding tó, ojú dúdú ni. Because tóbìnrin yẹ ó máa, ẹni tó bá ní idọ̀, ó máa wà horny, but ó lè touch ara ẹ̀, ó lè bá ara ẹ̀ ṣeré. Kò ń ṣe pé bí a kò wà horny every time náà ló fẹ́ lọ dókó ń ta, ló fẹ́ lọ dókó pẹ̀lú ọkùnrin. No, bẹ́ẹ̀ gígé yẹn kò tiẹ̀ jẹ́ kó jẹ́ option rárá, nítorí sensitivity. Ẹ imagine nǹkan ẹyọ kan tó ń hèdò kó dídó, tó dẹ̀ ní 8,000 nerves, kí wọ́n dẹ̀ mú, kí wọ́n dẹ̀ fa kúrò, kí wọ́n dẹ̀ fa kúrò. And lórí yẹn, ìyẹn ni mo fi bẹ́yìn ọkùnrin wí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ti ní obìnrin tó fall sí category, ẹ máa ṣe extra iṣẹ́, ẹ dẹ̀ máa help wọn, because wọn ò ní feelings okó kankan. Feelings okó kì í wá sọ̀rọ̀ ara wọn rárá, wọn ò ní feelings. So ẹ̀yin lẹ máa help wọn. Wọn ò ní feelings, okó kì í wù wọ́n, okó kì í wù wọ́n. Ó dẹ̀ yẹ kókó wù wọ́n, because tí ẹ bá help wọn, táwọn bá béèrè lọ́wọ́ yín, kò ṣe pé bí wọ́n fi ń ṣakọ. Wọn ò ní feelings, wọn ò ní feelings fòkó. Okó kì í wù wọ́n dó, wọn ò ń rí okó as bàbàrà. Nǹkan kò ń trigger okó dídó lára wọn. Honestly, nǹkan kò ń trigger okó wọn, ò fi ṣakọ. Kò ṣe pé wọn ò love ọkọ wọn bẹ́ẹ̀, nǹkan kò kí ń trigger, kò sí nǹkan tó ń trigger okó lára wọn, kò ń wù wọ́n, wọn ò ń ríro, because nǹkan tó yẹ kó ń ríro, power house wọn, engine house wọn, wọ́n ti fa lọ. Wọ́n ń ríro. Níbi tí idó ní agbára dé, obìnrin fúnra rẹ̀ lè fọwọ́ sórí idó ẹ̀, ara ẹ̀ á dẹ̀ move kọkùnrin tó fọwọ́ kan rárá. Bó obìnrin tí ò ní idó, mo ló fẹ́ fọwọ́ sí?
Wọn kì í ríro. Sẹ́yìn ọkùnrin tẹ́ bá ti nírò àwọn obìnrin báyìí, ẹ máa help wọn, ẹ máa take against wọn. Ẹ mọ̀ wípé, well, ẹ máa sympathize, ẹ máa empathize pẹ̀lú wọn ni pé, well, ibi orí dání síbi tí wọ́n bára wọn ni, kò ń ṣe ẹjọ́ àwọn. Go and read about FGM. Ẹ lọ kà about female genital mutilation. Ẹ lọ kà á fúnra yín, ẹ rí nǹkan tí mò ń sọ. Ìmí gan, ó ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́ tí ò lè bímọ mọ́. Ó ti bà ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́ tẹ́ pé kò lè like sex mọ́, kò lè like okó mọ́, nítorí pé the moment bó ṣe ge, the moment tó bá ti ń do báyìí, ó máa máa feel pain ni, ó máa máa feel pain ni. Pain yẹn, bó dẹ̀ ṣe tí ò bá lọ padà sí hospital, mi ò àfàìmọ̀. I'm telling you, ìmí kò ní like okó mọ́, torí tó bá the moment tó bá ti ń rántí the pain tó máa come with the okó tó fẹ́ dó, ó máa rather máa do okó yẹn ju pé kó go through pain yẹn. Kò dẹ́ ń ṣẹjọ́ ẹ̀ kí nǹkan tó ti fi sílẹ̀ nígbà tí wọ́n ti gé náà ti ní fault yẹn ti wà ń bẹ̀. Kò ṣe pé òun wá látọ̀run, gbà tí wọ́n ti fa idọ̀ ẹ̀ yẹn ní fault yẹn ti wà ń bẹ̀. But kò sẹ́ni tó máa mọ̀ until tóun bá dàgbà, tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa dóko. Tó bá ti find ara ẹ̀ nírúṣù yìí, tètè lọ bá doctor pé òun dóko, ò ní endometriosis. Ìyẹn yàtọ̀, ò ní yẹn, ṣùgbọ́n ó dẹ̀ lọ sí hospital, wọn ní ò ní endometriosis. O anytime tó bá dẹ̀ dóko ní okó ló máa ń dùn ẹ́ débi wípé your experience ò kí ń fẹ́ kí okó wù ẹ́ dó. You need to go and see your doctor, because nígbà mi tó bá ti inflict any damage sí inú abẹ́, o ò ní mọ̀ until time tó bá bẹ̀rẹ̀ sí ní dóko. You need to go and see your doctor tó bá nírú problem yẹn. Honestly, ah, èmi ò lè sọ wọn nígbọ́ lẹ́nu mi pé guys should be asking. Ìwọ ọkùnrin tó bá, because ẹ má jẹ́ kí n tàn yín, tí ọkùnrin bá lọ dó òbò tó ní clitoris níta, òbò tó ní idọ̀ níta, tí ò bá ṣọ́ra, mo fẹ́ wà, mo wà factual ni o, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé òótọ́ ni máa ń sọ. Tí ò bá ṣọ́ra, tó bá rí bí idọ̀ ṣe feel lórí okó òun kó tó fokó wọlé, àbí tó bá, torí obìnrin tó bá nídọ̀ tí wọ́n bá ń do gan, bó ṣe máa ń tàkòtó lórí bẹ́ẹ̀, bó ṣe máa ń respond tó bá fọwọ́ kan abẹ́, ó máa ń yàtọ̀ sí ẹni tí ò ní dọ̀. Tó bá jẹ́ ọkùnrin tó like response obìnrin yẹn, ó lè affect ilé ẹ̀. Tó bá jẹ́ ọkùnrin tó like response obìnrin tó ní idọ̀, bó ṣe respond sóhun, ó lè affect ilé ẹ̀. So ìwọ tó bá ti mọ̀ wípé o ti lọ, o ti o tó o tí marry, tó dẹ̀ ti mọ̀ yàtọ̀ láàrin òbò tó nídọ̀ àbí òbò tí ò nídọ̀, tí tó bá dẹ̀ rí wípé response àti response ẹni tó nídọ̀ yẹn, tó rí wípé ó gbádùn mọ́ ẹ, ó like ẹ ju ẹni tí ò nídọ̀ lọ, lọ fẹ́ ẹni tó nídọ̀. Má wulẹ̀ da obìnrin olóbìnrin sí, oh God, because at the end of the day, ó máa pàpà lọ ni. So ó bẹ, excuse me, mi ò ní tó bá ní ẹni tó nídọ̀ náà, ò ní lọ tó bá fẹ́ lọ, but ó better because nígbà míì ọkùnrin máa ti lọ ń ṣe àṣemáṣe láti ìbẹ̀rẹ̀ marriage. So ó better kó lọ fẹ́ ẹni tó mọ̀ wípé o like bó ṣe ń response there, because kò sí obìnrin tó nídọ̀, bó ṣe máa response sí okó, ó máa yàtọ̀ sí obìnrin tí ò nídọ̀. Kò sí ni, kò sí, especially tó bá rí ọkùnrin tó fọwọ́ kan dáadáa, kò sọ́gbọ́n, ó ẹ̀ kò jọra wọn, ẹ lè fi wé. Obìnrin tó nídọ̀ máa respond yàtọ̀ dáadáa. Obìnrin tó nídọ̀ máa respond, àfikọ́ to is just to get her to start. Once tó bá get ẹ̀ láti start, once tó bá ti get obìnrin yẹn, ó lè ṣì máa sọ pé no, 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 but the moment tó bá ti lè get ẹ̀ involved, tó ti start, tó ti fọwọ́ kan idọ̀ yẹn, ó máa respond yàtọ̀ sí ẹni tí ò ní dọ̀. Ẹni tí ò ní dọ̀, ẹ sì lè máa bá ṣeré kó jẹ pé títí o máa fi dámira gan, kó má respond. Bẹ́ẹ̀ ni tó ní idọ̀, the moment tó bá ti fọwọ́ kan idọ̀ yẹn, kódà kó lóun ò ṣe tẹ́lẹ̀, tó o bá ti gbé ọwọ́ lé idọ̀ yẹn, wọn bí da, á respond. Even kó fẹ́ kú, tó o bá ti gbé ọwọ́ lé idọ̀ yẹn, tó o caress idọ̀ yẹn, tó o bá tún wá fẹ́ pakú, kó wá bu lubricant sórí ẹ̀, kó wá máa feel the wet, bó ṣe cold, because tó bá bu lubricant, water based lubricant sí orí idọ̀, ó máa tutù dé obìnrin ní agbárí ni. Ìyẹn lásán ó lè jẹ́ kí obìnrin gọpa sí ẹ lọ́wọ́ tó bá ń touch ẹ̀, tó bá mọ̀ touch dáadáa. I'm telling you, reaction wọn máa yàtọ̀. Àwọn ringtone tí ẹni tó nídọ̀ máa fún ẹ máa yàtọ̀.
Nítorí pé ringtone yẹn máa wá láti inú ọpọlọ ẹ̀, láti inú agbárí ẹ̀, because òun touch àwọn nerves kan tó ń touch, àwọn nǹkan tó ń trigger lọ́dọ̀ ẹ̀ ò da. In fact, kò dẹrùn rárá. Àwọn ibi tó ń fi ọwọ́ kan akínyẹmí ara ẹ̀, ẹni tó ní idọ̀, tó o bá ṣọ́ra, tó bá touch ẹ̀ débì kan, á pariwo pé, "No, no, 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 stop, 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 stop," because ó máa kò ní lè control ẹ̀ mọ́, ó máa dàbí pé ó fẹ́ wọ wèrè. But ẹni tí ò ní dọ́ lè má experience ẹ̀. Ìwọ tó bá dẹ̀ like irú ẹni tó ní dọ́, bó ṣe ń fún ẹ, I'm telling you, bó ṣe ń fún ẹ, ẹni tó ní dọ́ lásán, kò sára tí ò lè fi idọ̀ ẹ̀dá. Bó bá lóòdó kó, ó lè fi dọrù ẹ nítan, á damira. Tó bá ní òdó kò àmì, tó bá lóòdó bò, ó lè fi dọrù ẹ nítan, á damira. Tó bá lóòdó bò, ó lè jókòó lé ẹ lórí, kó fi dọ ẹ, kó máa fi rù ẹ ní gbogbo ojú, máa fi rù ẹ ní gbogbo orí, á damira. Tó bá ní kinní kan, ó lè jókòó sórí itan ẹ, á damira. Ẹni tó ní dọ, oore tí Ọlọ́run fi tọ́lọ́run ṣe fún àwọn tó ní dọ nìyẹn. Any position, anywhere, ó lè jẹ́ ọwọ́ ẹ lásán báyìí ló máa gbé sí abẹ́ ẹ̀, á dẹ̀ mú dání síbẹ̀, á dẹ̀ máa lẹ̀dí mọ́ ọwọ́ yẹn, á dẹ̀ damira. Honestly, á dẹ̀ damira ọwọ́ ẹ̀. Àwọn tó máa sọ pé wọ́n sábà damira, ẹ lọ wò wọ́n dáadáa, àwọn tí wọ́n ní kíní tàwọn ènìyàn, ọwọ́ yìí lásán, ṣúgúdú ọwọ́ yìí, á kàn gbé síbi orí idọ̀ ẹ̀, á dẹ̀ máa fọwọ́ ẹ̀ rìn, á dẹ̀ damira. So ìwọ ọkùnrin tó bá tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ìwọ ọkùnrin tó bá ti ní experience yẹn, tètè ya rò dáadáa kó tó ṣe. Má ti sentiment bọ̀rọ̀ lé ayé ẹ̀, má ti pé àbó ti pẹ́ ta ti ń date ara wa, because ó má pàpà fi obìnrin yẹn lẹ̀ ni. You understand? Ó má pa, ẹ má papò sí bó ṣe fẹ́ ṣe. Mi sọ wípé àwọn tí wọn ò ní dọ, torí a máa láwọn kan tó sì máa wá sọ pé wọ́n dáràn o. Mi ní wọn, mi ní kò dá o, but mò ń sọ wípé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ obìnrin tí ò ní dọ, ẹ má expect the attitude sí dídó pẹ̀lú ẹni tó ní dọ from attitude sí dídó ẹni tí ò ní dọ. Kò possible. Kò ẹ lè get the same attitude, ẹ lè get the same. Obìnrin tí ò ní dọ, ẹ lè attitude ẹ̀ sí dídó, ó máa yàtọ̀ sí obìnrin tó ní dọ. Hello? Ó máa yàtọ̀ síra wọn. Ẹ lè get the same attitude to okó dídó. In fact, ẹni tó ní dọ gan, bó ṣe lè respond tẹ bá ń do lọ́wọ́, bó ṣe máa fún yín, especially tẹ bá ń do ẹni tó ní dọ láti ẹ̀yìn tí ó yọ̀dí sẹ́yìn, tẹ́ ń fún látẹ̀yìn, bóyá tó kúnlẹ̀ àbí tó kọ̀ra yọ̀dí sẹ́yìn, tẹ wá mú ọwọ́ tí ẹ wá fi ń gbé idẹ, tẹ pass ọwọ́, tẹ ń fi idọ̀ ẹ̀ ṣeré wájú, tẹ dẹ̀ ń do lẹ́yìn, bóyá ó dúró, bóyá ó yọ̀dí sẹ́yìn báyìí, bóyá ó ṣe báyìí, ẹ̀ ń do láti bí báyìí báyìí, ẹ̀yin dẹ̀ dúró sẹ́yìn, ẹ̀ ń do, ẹ wá mú ọwọ́ yẹn, ẹ wá pass ẹ̀ sínú, ẹ wá ń do, ó dẹ̀ yọ̀dí sẹ́yìn báyìí. I'm telling you the truth. Ẹ ní láti sọ fún pé kó máa fi ìdí gbà, fúnra rẹ̀ ló máa fi ìdí pàdé oko yín, nítorí nǹkan tí ẹ ń fi ọwọ́ ṣe ní orí idán yẹn, ó ń hèdí ẹ̀ ni. Ó máa fi ìdí pàdé oko yín ni. Bẹ́ẹ̀ ṣe fúnra ra ẹ̀, ẹ ní láti control ẹ̀. Àwọn fúnra wọn máa ń ní skill fúnra ra wọn. Idán yẹn máa ń fún wọn ní, idán tí wọ́n ní yẹn máa ń fún wọn ní, idán tí wọ́n ní yẹn máa ń fún wọn ní skill. Fúnra ra wọn náà máa ṣe nǹkan tó yẹ kán ṣe. Ẹ ní láti teach wọn. And gbogbo styles tó máa fẹ́ kẹ́ máa ṣe, styles tó máa enjoy ẹ̀ lórí idán wọn náà máa fẹ́ kẹ́ máa ṣe. But ẹni tí ò bá ní idán kò lè ṣe gbogbo yẹn. Nígbà míì tẹ́ bá ń dó òbò tí ò ní idán, ó máa dàbí ẹni pé ẹ̀ ní wọn lára ni, because number one, wọn ò enjoy ẹ̀. Ẹni tó ní idán tẹ́ ń dó lọ́wọ́, tẹ́ bá ń dó obìnrin lọ́wọ́ tó ní idán, tẹ́ dẹ̀ ń caress idọ̀ ẹ̀, ó máa jẹ́ kóbìnrin yẹn máa wet sí ni, a máa elongate wetness obìnrin ni. But ẹni tí ò ní idán tẹ́ ń dó lọ́wọ́, níbo lẹ fẹ́ fọwọ́ kàn? Níbo lẹ fẹ́ fọwọ́ kàn tí ó máa jẹ́ kí òbò yẹn máa wet sí? Kò sí, kò sí. Irú wọn máa tètè dry. So tó máa tí dryness bá dẹ̀ ti ń setting, wọn ò ní enjoy ẹ̀ mọ́. Irú wọn kò yẹ kéèyàn máa pẹ́ lórí wọn fún dídó. Kẹ́ ti dó wọn, kẹjọ gbádùn ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. But ẹni tó nídọ̀ tẹ́ ń dó lọ́wọ́, tẹ́ dẹ̀ ń fọwọ́ kan idọ̀ ẹ̀, idọ̀ yẹn máa jẹ́ kí omi máa kí òbò ẹ̀ máa wet sí ni, because ẹ̀ ń fọwọ́ kan, ẹ̀ ń fi ọwọ́ pa idọ̀ ẹ̀, ẹ̀ dẹ̀ ń do lọ́wọ́. So idọ̀ yẹn, but ẹni tí ò ní dọ̀, òbò ẹ̀ máa dry after some time tẹ́ bá ń do.
Kò dẹ̀ ní gbádùn ẹ̀ mọ́. Ó máa wá dé àbẹ̀ ni wípé ẹ̀ ń ní lára. Ó máa dàbẹ́ ni pé ẹ̀ ń ní lára. Irú wọn, tẹ bá dẹ̀ ti dó wọn lẹ́ẹ̀kan, ẹni tí tẹ bá gbọ́ pé obìnrin damira ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin lẹ́ẹ̀kan, àwọn tó máa ń sábà nídọ̀ ni, because tẹ bá ń dó obìnrin tó nídọ̀ látẹ̀yìn, kò ní mọ̀ kó òun damira. Akọ máa akọ tí kinní yẹn, tí omira yẹn bá fẹ́ jáde lára ẹ̀, akọ fi ilẹ̀ bọ̀, kò ní mọ̀ pé òun damira. Kó damira lẹ́ẹ̀mẹ́fà, kò ní mọ̀ bẹ́ẹ̀. Akọ dé stage kan, á mọ̀ pé òun enjoy ẹ̀ yàtọ̀. Tó bá dẹ̀ ti ń damira, especially tẹ bá do láti wájú, tó bá damira, ó lè má jẹ́ kẹ́ dó mọ́, ó lè stop ẹ̀, ó lè sùn. But tẹ bá fẹ́ gbádùn ẹni òbò ẹni tó nídọ̀, tẹ bá do látẹ̀yìn, ó lè damira lẹ́ẹ̀márùn. Tó bá ti, excuse me, tó bá tó stage tó damira yẹn, ó máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lára òun, but agbára yẹn tún máa dé padà. Hey, God bless you, mo dúpẹ́. Agbára yẹn tún máa dé padà. But ẹni tí ò bá nídọ̀, ó lè ẹ lè dogan kó má dàmíra. And the reason náà ni lady yìí ti sọ yìí síbí. Ẹni tó bá nídọ̀, tẹ bá ń do, tẹ́ ń stimulate ẹ̀, omi yẹn máa ń wá from the vagina, from the source of the idọ̀. But ẹni tí ò nídọ̀, ó máa dry. So ẹ láti ẹ bá máa bá ẹni tí ò nídọ̀ ṣeré, gbogbo ẹ̀yin tí ẹ níyàwó tí ò nídọ̀, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ nídọ̀, kò yẹ kí lubricant kó máa kúrò lọ́wọ́ yín. Water based lubricant kò yẹ kó máa kúrò lọ́wọ́ yín, nítorí pé idọ̀ powerhouse. Idọ̀ á bu omi sóbò tó bá do dáadáa, tó dẹ̀ fọwọ́ kẹrẹ́ sí at the same time. Idọ̀ lè mú obìnrin damira lẹ́ẹ̀mẹ́fà, lẹ́ẹ̀márùn-ún, tóbìnrin yẹn ò ní mọ̀, á máa gbádùn ẹ̀ ni. Ẹ má dẹ̀ gbàgbé, tóbìnrin bá ń damira, òbò ẹ̀ tún máa máa wet sí ni, òbò ẹ̀ máa máa wet sí ni. Bẹ́ẹ̀ ọkùnrin tí obìnrin tí ò nídọ̀, tẹ́ ń dódódódó, tẹ́ ẹ̀ kúrò lórí ẹ̀, kò lè enjoy ẹ̀. Ẹni tó dẹ̀ nídọ̀ náà, tó bá come, torí experience ẹ̀, tó bá come lẹ́ẹ̀márùn-ún, tó bá máa tún fi di 2 days after, ìdọ̀ yẹn á tún ti máa ré pépépé. Obìnrin yẹn kọ́, ìdọ̀ yẹn ló tún fẹ́ experience nǹkan tó experience last. Ìdọ̀ yẹn ló máa sọ fóbìnrin yẹn pé òun fẹ́ dóko. Okó kì í sábà sú wọn. Ìdọ̀ yẹn ló máa sọ fún obìnrin pé òun fẹ́ dóko. So another thing tó lè fà á kí ọkùnrin má wo side wa ni wípé tá a bá ti bímọ, ẹ jẹ́ ká change, ẹ jẹ́ ká try as much as possible, especially àwa tá a bá nídọ̀, ẹ jẹ́ ká try kí a ká step up game wa. Make sure you jẹ́ kí water lubricant, let it be your friend, let it be your best friend. Mo sọ fún ẹ, especially ìwọ tó bá ti gbẹ́nu lé over 40, even over 37, let water dẹ̀ ní idọ̀, let water lubricant be your best friend. Let sex toys, irú èyí tó máa fi stimulate G-spot, ó máa ń tà ní G-spot stimulator, let it be your friend, because ẹ má jẹ́ kí n tàn yín, mi ò tí ì rí experience láyé yìí tó dùn tó wípé kí obìnrin dàmíra. Tó o bá tí experience ẹ̀, ó dàbí experience ọmọ bíbí ni, pé gbogbo àwọn àgàn Ọlọ́run kó jọ kó ṣí, kí ọlá ayọ̀ kó sọ nínú wọn, kọ́lọ́run kó jẹ́ kó má ṣe wá ní àgàn, kọ́lọ́run kó wọ́n fi wákàtí ìtọrọ fún gbogbo àwọn tó ń wojú Olúwa fún ìbísí àti ìrẹ̀sí, ọlá ayọ̀ kó sọ nínú wọn, kí ìbànújẹ́ oṣooṣù kó dópin láyé wọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wípé obìnrin reach orgasm ṣe rí. Tí obìnrin bá ń dó okó tó bá tí ìdàmíra, bí èèyàn bí ẹni téèyàn ń jìyà ni Ọlọ́run. So and dídàmíra kò easy fún ẹni tí ò bá nídọ̀, tí ọkùnrin ò bá dẹ̀ mọ́ bá ṣeré dáadáa. So ẹ láti lọ, gbogbo tó bá nídọ̀, try láti lọ wá, make lubricant your best friend, make G-spot stimulator your best friend, and try láti learn ọkọ̀ọ̀kọ̀ lọ́ka ẹ lọ́ka kíní ìfúnra yín bí wọ́n ṣe ń fi ọwọ́ massage òbò ẹni tí ò ní idọ̀, because obìnrin míì tí ò kí ń feel sex, tí ò kí ń fẹ́ kíní kan, problem wọn rèé o. Nǹkan tó máa ń fa problem ọ̀pọ̀lọpọ̀ wọn rèé. Obìnrin míì tó ọkọ máa pè, tó máa ní, èmi tó bá jù sí mi anytime, mò ń gbà ni o. Ọlọ́run, anytime tó bá jù sí mi, mo máa tẹ́wọ́ gbà ní, ọmọdé ìkọrẹ àárọ̀, torí pé mo máa enjoy, mo enjoy okó dídó, so mo máa gbà ní, ọmọdé ìkọrẹ àárọ̀, ẹ̀ẹ́dẹ̀ lè torí èmi mo máa gbà ní. So obìnrin tó bá jù sí, tí ò bá gbà, ó lè jẹ́ nítorí pé kò ní nǹkan tá à ń wí ni. Ẹ̀ẹ́dẹ̀ lè blame ẹ̀. Tí ò bá ti ní nǹkan tá à ń wí, tẹ́ ẹ̀dẹ̀ ní alternative tẹ́ fi lè get ẹ̀ láti like nǹkan tí à ń wí, problem máa máa wà ní o.
Tí ò dẹ̀ ní jẹ́ ẹjọ́ obìnrin yẹn. Apart from the fact pé sexual problem nínú ilé yín, obìnrin yẹn á tún máa misbehave, torí ẹ̀yin ọkùnrin mọ̀ pé ẹ̀ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, bó obìnrin yẹn á tún máa ṣìwàwù, torí àwọn nǹkan tó yẹ kó trigger lára ẹ̀ tó lè fi hùwà dáadáa, tára ẹ̀ fi lè relax, kò sí. So please, and ẹ̀yin obìnrin náà, wọ́n sì ń sọ fún mi, àwọn ọkùnrin ní èmi ní káwọn máa jẹ òbò, àwọn ò lè jẹ òbò pé tó dọ̀tí. Ẹnìkan tiẹ̀ send nǹkan kan sí mi: "Cleanliness is godliness." Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi náà bímọ, mi lè sọ wípé kí lóòótọ́ mi lè ní kó ọkùnrin jẹ òbò tó dọ̀tí. Kí ló cost wa láti wà láti clean ara wa? What does it cost? Kí ló cost wa láti clean ara wa? Okay, ah, okay, wo ah ah. Ẹ wo irú òbò tí wọ́n send sí mi yìí, Ọlọ́run ò ní jẹ́. Ah!
Bluetooth mode.
Kí leléyìí? Mi mọ̀ bóyá ẹ wò. No, no, eléyìí ò dáa. Ẹ wo irú òbò eléyìí ń sìn, kí ọkùnrin máa expect, obìnrin máa expect kan jẹrú òbò yìí. Tọkùnrin bá jẹrú òbò eléyìí, ọkùnrin yẹn ti wọ wàhálà, ọkùnrin yẹn ti wọ wàhálà. And àwọn tó sọ pé òbò jíjẹ máa ń fa throat cancer àbí mouth ulcer, òbò jíjẹ, tó bá jẹ òbò tó bá clean, tó bá jẹ òbò tó bá clean, tí ò dirty, o ò lè ní mouth, o ò lè ní throat cancer. Bẹ́ẹ̀ tó bá jẹ òbò tó ti ní papilloma, human virus papilloma or human papilloma, sorry, human papilloma virus, there is tendency pé kó ní mouth ulcer àbí mouth cancer or throat cancer, because òbò yẹn ti wà infected, òbò yẹn ti ní problem. That's why tó bá any time, any day, o fẹ́ dóko ni o, o fẹ́ dóbò ni o, because kò ń ṣe ẹnu nìkan lèèyàn ti lè kárùn. Irú òbò eléyìí sì tíyàn bá tó bá do tó wà lọ́wọ́ mi, èèyàn ti gba ọjọ́ kú ni. So kò ń ṣe ẹnu nìkan lèèyàn ti lè kárùn. Make sure pé tó bá fẹ́ dóòbò, tó bá fẹ́ dóòbò, make sure pé o tan iná. Ẹ máa tan iná dóbò. Ara tí ọkùnrin, obìnrin bá ti sọ pé má tanná dómi, kò ń ṣe, it's not healthy láti dó. Ẹ make sure pé ìwọ obìnrin náà, ọkùnrin bá ti ní má tanná dómi, kò kí ń ṣe ò ń ṣe okó tó ń láti dó. Téèyàn bá ń tanná dóòbò, ó tún máa ń hèdè èèyàn láti lè dóbò dáadáa. Ó tún máa ń jẹ́ kí ọkùnrin gan kó last. Ọkùnrin tó bá ní ìdákọ́lẹ̀, tó ń dóòbò, tó dẹ̀ ń wo ojú ẹ bó ṣe ń feel pẹ̀lú bó ń ṣe ń dó ẹ, tó dẹ̀ ń wo bóyá òun gédi ni, ó rí bó ṣe ń gédi, ó máa help ẹ, á tún lè last díẹ̀ lórí ẹ. But òbò tẹ bá ti ń paná dó, òbò tó dangerous ni, òbò tó lè ràn yín lọ sọ́run ni. Tó ọkùnrin, obìnrin bá ti ní paná kó tó dó mi, kó mọ̀ wípé ọ̀nù ẹ ló fẹ́ dó. Tọkùnrin bá ti ní paná kó tó dó mi, ọ̀run ẹ ló fẹ́ dó. Ẹrù tí ẹ ń bà yín kó má lọ kí nǹkan bọ̀ yín lábẹ́. Ẹ̀rù ó ń bà yín, ṣe bọ́ máa finger yín. Ẹ̀rù ó ń bà yín kó má fi òrùka wọ̀ yín lábẹ́, kó má kí nǹkan bọ̀ yín lábẹ́, kó má fi gbárí ayọ̀ yín. Kí là ń bò? Àti mọ̀pá fẹ́ dóra wa, kí là ń paná fún? Òbò tó bá ti ní paná kó tó dómi, kò ń ṣe òbò, má do, ó dangerous. Kí là ń paná fún? Akúkú mọ̀pá fẹ́ dóra wa. Ṣóbò láàrírí ní àbókò láàrírí àbẹ́pọ̀n láàrírí? Ẹpọ̀n tó bá mú láti máa nǹkan tó bá ń ṣe lára ọkùnrin, bóyá òun mu ẹpọ̀n ẹ̀ ni, ó láti máa wo ojú ẹ̀. Tó bá ti rí pé ìmọ́lẹ̀ ò mọ́ sínú ilé, má pa iná dó ọkùnrin. Ó láti máa wojú ẹ̀, kó máa wo bó ṣe ń ṣe, because bó ṣe ń ṣe yẹn gan á tún máa help ìwọ gan náà. Obìnrin yẹn náà tó ń dó lọ́wọ́, ó láti máa, ọkùnrin tó ń dó obìnrin lọ́wọ́, láti máa wo bí obìnrin yẹn ṣe ń ṣe, bó ṣe ń fìlẹ̀. Ó máa help àti pé kíwọ náà lè last lórí obìnrin yẹn. Bí òbò tó bá ti ń paná dó, tí òbò bá ní human papilloma virus, wọn kì í kọ́ sójú bọ̀, wá ti rí sign yẹn. Tó bá ní herpes, wàá rí sign yẹn. Irú ọkùnrin nísìn, o lè rí kókókókó bí àléfọ́ níbi ara okó ẹ̀, kó lè rí redness lára okó ẹ̀. Ṣé wàá múrú okó yẹn? Àìmáàmù gan, ṣé tó bá tọ̀nà torí, ṣé wàá jẹ́ kírú okó yẹn wọnú òbò ẹ̀? Hello, mo wà live, mo wà live.
Hello.
Mo wà live.
Hello.
Mo wà live.
Oh, live. Okay.
Yeah. Ṣé wàá jẹ́ kí òbò yẹn kó wọnú, wàá jẹ́ kí irú okó yẹn kó wọnú òbò ẹ̀? O nígbà kó wọnú òbò ẹ̀ náà, tó ti rí pé bóyá redness wà ní ara oko, tó ti rí àwọn àléfọ́ lára oko, o ò ní lè mú sẹ́nu, òdẹ̀ ní jẹ́ kó wọnú inú òbò ẹ̀. Ìwọ náà tí ọkùnrin la tóbò, tí obìnrin la òbò sílẹ̀, torí gbogbo ẹ̀ tó ti jóná, torí gbogbo redness, tó fọwọ́ fẹ ibi òbò ẹ̀, ibi tó yẹ kó red, torí tó purple, tó dark, wá ti mọ̀ pé kò sí enough oxygen bẹ́ẹ̀. Ṣé wọ́n fẹ́ dórú òbò yẹn, àbò fẹ́ jẹ́ kí o fẹ́ gbẹ́nu sírú òbò yẹn? But wọ́n ní mú ojú ajé kò ní sọ òbò tó bá máa jẹ, gbóòórùn ẹ̀. Tó bó bá ti ń rùn bí ẹja, òbò ní natural odor tiẹ̀ bẹ́ẹ̀. Tó bá ti ń rùn bí ẹja bí ẹyin tí wọ́n ti bàjẹ́, ó dangerous. So gbóòórùn ẹ̀, kíkà bọnú ẹ̀. Òbó máa ń ní semen, òbó máa ń ní discharge bẹ́ẹ̀. Discharge tó bá ti mú, tó bá ti thick bí ìgbà téèyàn lọ àgbàdo, kò wá safe pé kò dórú òbò yẹn, kò wá safe kò gbé ẹnu sírú òbò bẹ́ẹ̀. Ẹ má máa paná dóra yín mọ́. Ẹ má ẹ tí ẹ bẹ̀rù, ẹ tí ẹ bẹ̀rù. Kí lẹ ń paná dóra yín fún? Ẹ wo orú òbò tán send sí mi ń sìn. Ìmájì kan paná dórú eléyìí, kan paná dó irú ilé. Ọkùnrin yẹn ti wọ, ó ti Lukú dẹ ìgbésí ayé ẹ̀, kò ní bọ́ nínú disease tó máa kó. Ẹ má paná dóbò mọ́. So ìyẹn fún ẹni tó then ẹ̀yin obìnrin náà, mo ti sọ fún yín pé strategy náà fi máa mú okó ọkùnrin. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ bá mú okó ọkùnrin, ẹ máa ń aim at, ẹ máa kàn gbé ẹnu sí, ẹ wá máa aim at the, ẹ wá gbé ẹnu sí, ẹ wá cover ẹnu yẹn dé, ẹ cover ẹ débì, ẹ gbé ẹnu sí, ẹ cover ẹ débì. Mo ti sọ fún yín pé wọn kì í mú okó ọkùnrin bẹ́ẹ̀. Ẹnu ẹ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá fẹ́ mú okó ọkùnrin, má jẹ́ kí ẹnu ẹ kó máa ju bíbà yìí lọ. The sensitivity àti mú okó ọkùnrin, orí okó ló wà. Frenulum, orí okó gangan ni sensitivity yẹn wà. But pé o kàn fẹ́ ṣe ojú ràn kankan, o lè súnmọ́ bí ìsàlẹ̀ kó fà á, ọ kò fi ọwọ́, wàá ti lubricate ọwọ́ ẹ̀ dáadáa, wàá fi ọwọ́ bóyá yànkẹ́ àbí wàǹkẹ́ náà ń sọ yàmí wanking, wàá fi ọwọ́ bá wọn wàǹkẹ́. Bọ́ sensitivity ẹ̀ kò ju pé kó cover ẹnu ẹ ní orí okó, 2 inches nìkan ló need. Ibẹ̀ ni sensitivity ẹ̀ wà. Tó bá ti ń kọjá abẹ yẹn, nígbà míì ó máa dùn wọ́n. You always aim at ibi orí ẹ̀, ibi perineum. Perineum ni line tó so ẹ, line yìí tó wà níbi àárín ẹpọ̀n yìí, àwọn ibi tó wà sensitive. But ibi tó wà sensitive jù òun ni orí ẹ̀, orí okó ọkùnrin. Gbogbo ara ẹ̀ yẹn nǹkan kékeré ni. Orí okó yẹn gangan, 2 inches, tó bá ti cover ẹnu ẹ 2 inches lórí ẹ̀, ìyẹn gangan ló fẹ́ deal pẹ̀lú. Tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa, a máa ti okó yẹn bọ inú, bọ ẹnu débi wípé á choke ẹlòmíì, á fẹ́ bì. Ìyẹn ò mí wípé òun do òun sọ̀kọ ọkùnrin yẹn. Kò dìgbà tó bá rí bọ ọ̀nà fún débi pé ó fẹ́ bì síta. Ẹ̀ o ò ní ìdí ẹ̀kọ́. Gbogbo nǹkan tó need, ibi báyìí ni, ibi báyìí ni. That is the sensitive, ibi tó wà sensitive jù tó need nìyẹn. Sórí láàrin bí nǹkan tó máa fi ẹnu ẹ, àrà tó máa fi ẹnu ẹ dá láti orí ẹ̀ dé ibi báyìí ẹ̀, ó yẹ kí ọkùnrin yẹn máa ké yá láwù yá àyà sẹ́ni. O ò nídìí láti cover ẹ̀ tán. Tó bá kàn fẹ́ cover ẹ̀ tán, bóyá o kàn fẹ́ cover ẹ̀ tán, pé o kàn fẹ́ cover ẹ̀ tán ni pọ́kó compulsory ibi orí. Then tó kó wá mórí mú ẹnu padà lọ síbi adé orí yẹn. Kó mo sọ fún yín kẹ́ ẹ fà bí ìgbà tábà ni ẹ fẹ́ fa egungun jáde nínú ẹran. Àwọn ibi tó fi ń deal pẹ̀lú ọkùnrin nìyẹn. Ibi sacrum ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ ibi tó ń pè ní sacrum. Sacrum yàtọ̀ sí scrotum. Ibi sacrum ọkùnrin, ibi ẹ̀yìn, ó ní ibì kan táwọn ìyá wa máa ń fi ọwọ́ tẹ̀ tó bá bí ọmọ, tó máa ń fi ọwọ́ tẹ̀ níbi ìbàdí báyìí. Irú bíbẹ̀ yẹn, point yẹn méjì yẹn, ó wà very important fọkùnrin. Kó o fi ọwọ́ run hair. Hello, hello.
Hello.
Hello, yeah.
Hello.
Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́.
Ẹ jọ ẹ wà
Ẹ wà live ma, right?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan ni.
Mo ń gbọ́.
Ok, ẹ ṣe mọ̀. 31 ni mí, fiancé mi 32. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀?
Yeah, ní 31 ni mí, then fiancé mi 32 ni mí. 34 ni fiancé mi.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Èmi ní 31. So ó fẹ́ pé ó ń sọ fún mi pé ṣó dáa kí n ṣe relationship yẹn, ṣó lè work ṣá?
Kí ló dé tó fi ní ṣó lè work?
The courtship, because ó jù mí lọ with 3 years.
Ẹ kó máa bá yìí, ẹ lè fira yín lẹ̀ kó má rọkọ mi mọ́. Ṣé wọ́n sọ yẹn fún yàn ni?
Ma?
Ẹ lè fira yín lẹ̀ kó má rọkọ mi mọ́. Kí nìyẹn? Kí ló kàn yàn? Ṣé wọ́n kọ èjì sórí oko ni àbí èjì wà lórí òbò?
Okay, all right, okay.
Mi ò ń sọ̀rọ̀. So orí yẹn nìkan ni sacrum, ibi ìbàdí ọkùnrin, ọyàn ọkùnrin, àwọn erogenous parts nìyẹn. Àwọn nǹkan tí mò ń sọ wípé tá a bá lọ fún counseling, ó ṣe pàtàkì láti mọ̀ ọ́, because tó you need to ó láti mọ ibi tó máa fọwọ́ kàn lára ọkùnrin kó o tó lè mọ bó o ṣe máa jí. Àwọn láti mọ system ibi tí ó ń move ọkọ ẹ jù kó o tó lè mọ bó o ṣe máa jí sílẹ̀. Ìwọ tó jẹ́ ọkùnrin mi wà tó jẹ́ pé bí mo ṣe sọ pé sexy pant yìí, ọkùnrin mi wà tó jẹ́ pé full pant ló máa ń move ẹ̀, wàá ṣọ débẹ̀ ni. Ọkùnrin mi wà tí ò like, mo réyàn ọkùnrin tó sọ pé òun ò like obìnrin máa fa irun òbò tán, wàá ṣọ débẹ̀ ni. Tó o bá ti mọ nǹkan tí ọkùnrin ẹ fẹ́, ilé yẹn ò lè tòrò, because all of this thing, but kó tó tiẹ̀ tó mọ point, ṣé wọ́n tiẹ̀ ní onífà, ṣó ní o mọ erogenous ọkùnrin? Níbo ni sacrum ẹ̀ wà? Kí ló máa ṣe pẹ̀lú ọyàn ẹ̀? Báwo ló ṣe fẹ́ mu okó ẹ̀? Kí ló máa ṣe pẹ̀lú perineum ẹ̀? Níbo ni frenulum ẹ̀ wà? Níbo ni perineum ẹ̀ wà? Níbo ni undernail ẹ̀ wà? Níbo ni a lot téèyàn lè touch lára ọkùnrin? Àwọn nǹkan tó yẹ ká lọ kọ́ nìyẹn. Àwa ta ti ní ọkọ lé, all of these things. Nígbà míì tá bá fẹ́ra wa, ojú wa lè máa ń làtọ̀ after bàbá ti fẹ́ra wa tán. So tá bá ti fẹ́ra wa tán náà, ẹ máa step up game yín o, torí pé àwọn tó wà ń ta wọn ò sinmi, ojoojúmọ́ náà update ara wọn. Ẹ má tanra yín, ẹ má tanra yín, ẹ má jẹ́rìí ìníjọ́ ọba ayé wa jẹ́. Mo ti sọ fún yín pé ẹjọ́ okó àtòbò well, àmọ́ bí ta ti fẹ́ da. Ẹ jẹ́ ń polówó náà. Ẹni tó bá ní question, bí mo ṣe sọ, I'm busy with my research, mi ò ní attend sí any question. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ní essay tí mo fẹ́ submit. Ẹni tó bá ní question, ẹ free láti bí mi nísìn. Tí n bá ti shut down, ó tún dijọ́ Sunday tí ta ti máa gbé oríṣiríṣi bá ṣe ń dó oko, size oko oríṣiríṣi a ti ṣe rí, but torí pé a lot of people are just joining this platform, so I mean, tí ẹ mọ tó bá bí mi léèrè ńgbà mi pé ẹ a ti ṣe kinní kan, mi mọ title ẹ mọ́, mi mọ bí wọ́n ṣe lè rí. So it's better for me to take it again, I don't mind. So máa kó different sizes of oko wá, bí wọ́n ṣe ń dó àwọn okó yẹn, bọ́n ṣe kéré tó, bọ́n ṣe tóbi tó, òun làwọn máa ṣe níjọ́ Sunday. But I'm not gonna do it on this channel, on this platform. I'm gonna do it on YouTube channel, Yinka TNT YouTube channel. Ẹ jẹ́ n polówó, then the line will be open for people that want to call in. Please, I beg you, ẹ má pè mí fún question. Mo ní essay tí mò ń ṣe lọ́wọ́, ẹ má jẹ́ kí n fail. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá fẹ́ béèrè question lọ́wọ́ mi sí, ẹ béèrè lọ́wọ́ mi. Ẹ má pè mí, mo ẹ jọ̀ọ́, mo ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́. Ìwé ìlú yìí ń ṣe bíi ti ibi tá ti wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wàá nǹkan tó mọ̀ ló máa. Ẹ má pè mí, ẹ jọ̀ọ́, ẹ má pè mí fún question. Tẹ́ bá ní any question sí, ask me now, I will attend to you. Debo Detox Tea, ó sì ń ta wàràwàrà. Ẹ mò ń bá wọn polówó ni, kò mí pé mi ni mò ń tà á, torí èèyàn kan sọ fún mi pé òun pè wọ́n lánàá, ó ní kó òun send owó. Ẹ máa send owó, tẹ́ bá send owó, wọn ò ní send ọjà sí yín náà. So ẹ fún gbogbo àwọn tí fat ti tó ní problem fat àbí tí wọ́n ní problem infertility, ẹ pè Debo Detox Tea sórí +234 810 682 93552. Ìyẹn fún mi ní Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, +234 810 682 9352. Tẹ́ bá wà ní Nàìjíríà. Yín tẹ́ wà ní London, Ẹ pè Débọ̀ sórí +44 7466235768, +44 7466235768 fún Débọ̀ detox tea. Perineum òun ni line tó wà níbi tó so ẹpọ̀n mọ́ okó, line torí gbọ́ọ̀rọ̀ yẹn, ó máa ń wà very very sensitive fún ọkùnrin. And sacrum, tí àwọn màmá wa bá ń wẹ̀ wá ní ayé àtijọ́, ẹ mọ̀ pé ibi àwọn dot méjì kan wà níbi ẹ̀yìn wa báyìí, níbi ẹ̀yìn wa, bí dot méjì yẹn, ó máa ń wà very very sensitive fún ọkùnrin. So ẹni tó béèrè yẹn ni mo sọ fún ẹ, ibi tó wà located nìyẹn. Ibi ẹpọ̀n ni perineum wà, ibi ẹ̀yìn ni sacrum wà. Sacrum yàtọ̀ sí scrotum. Scrotum ni ẹpọ̀n, bí ẹpọ̀n, but sacrum, ibi ẹ̀yìn bíbá yìí ló wà, níbi ìbàdí, ibẹ̀ ló wà. Tani ṣé Saromi? Who is insane being? Is it the person that asked the question? Nobody, please. On which woman? Èmi ti parí case woman yẹn, ó ti wà níbi tó yẹ kó wà, yín ò sí lọ́wọ́ mi mọ́. I'm just gonna mo ti parí case pẹ̀lú mi. The only update now is that àwọn tó dá owó, ẹ má bínú, mo máa gbé picture yín sí orí platform because Ṣọ̀ún náà rìn ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ kan dẹ̀ máa gbé àkáǹtì yẹn sórí platform. Ẹni tí ò bá rí tiẹ̀ ńbẹ̀ tó dẹ̀ ti sanwó fún mi, kó ké gbàǹjarè síta, because èèyàn máa ń wẹ̀ èèyàn kọ̀ọ̀kan ni. Nǹkan tí mi ò jẹ, mi ò lè pọ̀. So ẹ jẹ́ kí n wẹ̀ kí n yán kọ̀ọ̀kan dóò. Gbogbo bó ṣe sanwó yẹn náà ni mo ti screenshot, mo ti send ẹ̀ sí lady yẹn o, mo ti send ẹ̀ sí, but I'm gonna bring it out káwọn ayé kí wọ́n rí, torí ó déwájú ó ń dẹjọ́, ó dẹ́yìn ó ń dasọ̀. Èèyàn láti wẹ̀ kó járe, kó yẹ kó wẹ̀ kó yán kọ̀ọ̀kan. Téèyàn ò bá gbọ́n ní orí Facebook yìí, kò lè gbọ́n mọ́ tó máa fi kú. 24 hours perfume, 24 hours perfume láti iléeṣẹ́ Beauty Parlour. Mo ti sọ gbogbo iṣẹ́ tí àwọn tí perfume yẹn ń ṣe fún yín. Àwọn ó sì ń tà wàràwàrà. You can visit www.automaticnaturalproducts.co.uk or kẹ́ pè wọ́n sórí 07999961242, 07999961242. Tẹ́ bá fẹ́ rà lórí website wọn, ẹ pè, ẹ lo TNT 2021, TNT 2021. Tẹ́ bá fẹ́ rà lórí website wọn, TNT 2021. Ó sì ń ta wàràwàrà. Ẹ lè ṣì lò fún gift, pàápàá àwọn ọmọ wa tó ń grow lọ́wọ́ nísìn. Ẹ mọ̀, hormones wọn ó over ṣiṣẹ́. Àwọn ọmọ tó súnmọ́ time tó ti fẹ́ bẹ̀rẹ̀ period, àwọn ọmọ obìnrin tó ti ń grow, ẹ try láti kọ́ wọn bí wọ́n ṣe hygiene. Ó là ń sọ yìí. Tẹ́ bá rí òbò tí wọ́n send sí mi, oh my God, Ọlọ́run má jẹ́ kí a pàdé irú òbò yẹn tọmọtọmọ. Kò ń ṣe nǹkan tó wà pleasant láti rí at all. It's not something palatable. Irú òbò yẹn, téèyàn bá jẹ àbí tó bá do, not even jíjẹ, tó bá do irú òbò yẹn láyé, Ọlọ́run jẹ́ kó láforí mọ́, ayé onítọ̀hún ti bàjẹ́ nìyẹn o. So if you have any question before I round off the program, kí leléyìí? Ṣé lè possible ṣá? Màmá mi Princess, mo máa send òbò yẹn sí yín. Kò sójú onítọ̀hún bẹ́ẹ̀, so máa send ẹ̀ sí yín. Ah, Ọlọ́run má jẹ́ ká ṣàgbákò, àgbákò lélẹ̀. Where is it? Okay. Mo ti send ẹ̀ sí yín. So ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. If you still want to call, you can. Ah, my number, sorry. +44 7404 851234, +44 7404 851234.
Yes, we have everybody, we have talked about foul play, and yes, I totally believe lórí foul play, but nígbà míì ẹ lè báyàwó ṣeré gan kó má wet and all of that.
Mode.
Don't get pissed and don't get fed up. Ó lè jẹ́ nǹkan tí mò ń sọ fún yín nípa clitoris ló affect wọn, because nígbà míì ẹ lè bóbìnrin ṣeré bóbìnrin ṣeré kó má wet, kó má ṣe anything. So mo kàn fẹ́ kẹ́ show understanding pé and the rate tí obìnrin tó ní clitoris ṣe máa tètè wet kọ́ ni ọkùnrin, kọ́ ni obìnrin tí ò ní máa ṣe tètè wet. So hence tẹ́ pé you do not have a choice. Anytime tẹ́ bá fẹ́, don't just bounce on your wife, on your woman. No, ó ní clit o, kò ní clit o, you must find a way láti bá wọn ṣeré. You must. Ẹ kò ń ṣe pé ńgbà tí okó ti fẹ́ jábọ́, tókó ti fẹ́ drop, lẹ máa wò pé ẹ kàn fẹ́ lọ bounce on obìnrin, ẹ kàn fẹ́ lọ dó wọn. It doesn't work that way. You should be able to put your woman in the mood. At least àmọ́ wípé ẹ ti ṣe tiyín, àwa máa sort out. My number is +44 7404851234. Ṣé mo fast jù ni? +44 7404851234, +44 7404851234. So pé tókó bá ti fẹ́ jábọ́, lè máa sáré lọ bounce on your woman and then I dey expect pé kó respond. Or obìnrin tẹ́ ti sọ̀rọ̀ burúkú fún, obìnrin tẹ́ make her happy, obìnrin tí ò ní clitoris tẹ́lẹ̀ tẹ́ tún make her happy, tẹ́ tún bá ṣeré, ẹ máa put her off sex ni. Ẹ máa put her off okó dídó, kò tiẹ̀ ní wù, kò tiẹ̀ ní wù rárá. Ẹni tẹ́ ń batter emotionally, tẹ́ ń batter psychologically and mentally, tó dẹ̀ tún jẹ́ pé nǹkan tó lè heal okó dídó lára ẹ̀ kò tún ní. Ó máa gbó, máa do ara ẹ̀, máa dòkú ní. Sensitivity 100%, 150% ló máa jẹ́. So yes, I do agree with you, Mr. Ọlárẹ̀wájú Mobọ́lájí, 100% mo agree lórí foreplay, but then ọkùnrin mi ò lẹ́mìí ẹ̀, á ti ṣe ṣúkáṣúká foreplay, ó dẹ̀ ti parí ẹ̀. Rate tí ẹni tó ní idọ́ fi máa respond kọ́ ni ẹni tí ò ní idọ́ máa fi respond. Honestly, I stand to be corrected. Rate wọn yàtọ̀. Though ẹ lè sọ pé ṣé mo ti wà ní issue méjèèjì at the same time rí? No, but that's why I said go and read. Go and read about it. Go and read about the sensitivity. Nígbà tí wọ́n bá ní nǹkan ní 8,000 nerves, which is the idọ̀, ó ní 8,000 nerves tí kinní yẹn wọ́n dẹ̀ ti gé dànù. 8,000 nerves yẹn ṣe ẹ fi pé ààyè ẹ̀ ò ní yọ́lẹ̀ ni, ààyè ẹ̀ máa yọ́lẹ̀ now. So you go and go through it, go and read about it, and come back and probably face me. I'll be more than happy to talk. So a lot of people, you are not calling in now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá ní any question, let me know, because ẹ má pè mí, ẹ mọ bó ṣe máa ń disturb èèyàn. Ẹ má pè mí after this show. Mo busy, mo busy o. Mo busy o. Ẹ má pè mí o, please. So I will see you guys. Who is this? So I will see you guys some other time. Maybe my number is +44 7404 851234. Anybody can pin it. +44 7404 851234. Let me see.
So I will see you guys some other time. Maybe my number is +44 7404 851234. Anybody can pin it. +44 7404 851234. Let me see. Okay, now it's pinned. So I'll give a time. Then I'll go. Excuse me. Kíní tí mò ń sọ fún yín nípa àwọn 24 hours perfume rẹ̀ tèmi lélẹ́yìí. This thing, I don't know. Anyway, torí pé kíní wà nínú ẹ̀, you just mix it with a bit of water. Ẹ mix ẹ pẹ̀lú perfume yẹn. Eléyìí comes with the cord, the USB cord. Then ẹ plug ẹ. You can place it in your kitchen. Ẹ ti rí nínú ní page mi náà. You can pin it. Ẹ lè sorry, you can put it in your kitchen, in the toilet, in your room, anywhere tẹ́ fẹ́ kó smell nice. Tí n bá ti plug ẹ̀ ń sìn, ẹ rí pé kíní máa máa yọ láti bí báyìí fúnra rẹ̀. Ẹ rí pé kíní ẹ̀ wà nù ẹ̀ nítorí ẹ mi ìfẹ́ ṣiṣẹ́ tiri ṣẹ́rí. You mix it with the perfume, with the 24 hours perfume. Ẹ dẹ̀ plug ẹ̀ anywhere lẹ lè fi sí. Tẹ́ bá ń dáná, ẹ lè fi sínú kitchen yín tẹ́ bá fẹ́ jẹ́ kí kitchen yín máa rùn. Tẹ́ bá inú toilet yín, tẹ́ bá fi pé bí àwọn smell tó wà níbẹ̀ kò wà pleasant enough, you can put it in your kitchen, you can put it in your bathroom, you can put it in your room, your sitting room, everywhere lẹ lè fi sí. Ó ní you get this yourself and you mix it with the perfume and your a little bit of water, and ẹ dẹ̀ fi cord yẹn sí, ẹ plug ẹ. It's very good. Any perfume tẹ́ bá rà lọ́dọ̀ Beauty Parlour, àwọn 24 hours perfume, anyone lẹ lè do. Please, what can lẹ lè lò sí. Oh, somebody, èèyàn dẹ̀ try láti answer question bí báyìí. One of the things tẹ́ lè lò that is good for you, get Debo detox tea. It depends on where you live. Tẹ́ bá ń gbé ní Nàìjíríà, ẹ pè +234 810 6829352, +234 810 6829352. Or tẹ́ bá ń gbé ní London, ẹ pè +44 7466 235768 fún Debo detox tea. Tó bá sanra, ó máa, it's gonna help you a lot. Ó máa help ẹ gan though. Ó kàn máa jẹ́ kó ó máa open bowel dáadáa. I'm sorry, I can't show you. Ẹ fẹ́ kí wọ́n block page mi kí n show nǹkan tí wọ́n send sí mi. Wọ́n máa block page mi ni. Anyway, jẹ́ kí n máa fi ìsìn ṣá lọ. The next program is gonna be on YouTube, níbi tá a ti máa sọ oríṣiríṣi sizes oko àti bá ṣe ń dó wọn lóbìnrin. Gbogbo ẹ̀yin tẹ́ máa rí oko ńlá, tẹ́ máa ní ha, tẹ́ pé wọn tiẹ̀ tí ì ní fi sí yín lára gan, ẹ ti máa máa pariwo oko tó wọnú ara yín kò tó yẹn. Ó ní bá ṣe ń dó oko ńlá. Thank you, thank you, Mr. Bamidele. Ó ní bá ṣe ń dó oko ńlá, ó ní bá ṣe ń dó oko tó tóbi, ó ní bá ṣe ń dó oko kékeré, ó ní bá ṣe ń dó oko tó medium. So mo ní different sizes, mo ní bíi mẹ́rin. So a máa experiment lórí mẹ́rin yẹn, bá ṣe lè dó ẹyọ kọ̀ọ̀kan mẹ́rin yẹn tó bá ti dijọ́ probably Saturday or Sunday. No, Sunday kẹ̀ẹ́dà pé mo, no, I'm not sure yet, but it's gonna be weekend. Then I will let you know before then. Ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ire o, ó dàbọ̀.